Gbogbo yín wà nulẹ̀ yín sìn, ẹ̀ ń sùn, ṣùgbọ́n àwọn ìró ẹkùn àtolóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, àwọn wà nùgbó. Ibi táyà wá kọ àwọn bandits dé báyìí nísìn, wọ́n lọ kọjú àwọn ìró ẹkùn. Àwọn bandits lọ kọjú ìró ẹkùn. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé wọ́n act ni, wọ́n ń ṣe tíátà ni, mo ní fídíò tí màá fi hàn ẹ́ níbi bí yìí o, tó máa fi mọ̀ wípé kò ní ìdí kí wọ́n ṣẹ́ èpè fún ẹ, képè tó ja ìwọ tó bá ń bú Sunday Igboho. Fídíò tí máa fi hàn ẹ́ níbi bíi tó everybody wà nílé ń sìn, wọ́n ń sùn, wọ́n ń jẹun pẹ̀lú ìyàwó àtàwọn ọmọ wọn nulẹ̀, ṣùgbọ́n àwọn akíkanjú ìwé ẹkùn, àwọn wà nù gbó. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ tún wọ́n bá wa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn akọni ìró ẹkùn tí wọ́n jáde. Gbogbo wa la ríṣẹ́ tó lóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tí wọ́n ń lọ sínú igbó káàkiri. Bó tiẹ̀ jẹ́ pé àwọn aṣunú, àwọn aṣiàrà, àwọn aṣièrè, àwọn òpònú farayí kọ́tà kan, wọ́n ló ń act ni. Ṣùgbọ́n lénìí, 25th of June 2026, Yorùbáwùyí lórúkọ mi. Eléré jàgbá o, eléré ó já àgbá. God bless Sunday Igboho Òòṣà, ìró ẹkùn, God bless gbogbo yín. Àwọn bandits jáde sí wọn o. We thank God o, we thank God o, we thank God o. Ọlọ́run ló ní káwọn èèyàn wa kí wọ́n jẹun kánú o. Ọlọ́run ló ní kọ́mọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, k'Elédùmarè wà lẹ́yìn ẹ̀ o. Ẹ ṣáà máa dúpẹ́, ká ṣáà máa dúpẹ́, ká ṣáà máa dúpẹ́. Ìwọ tó bá bá wọn bú Sunday Ìgbòho, kò nídìí ká sọ̀rọ̀ kan fún ẹ mọ́ kí èpè tó jà ẹ́ tìrantìran. Ní tí àwọn agbésùmọ̀mí tí wọ́n kó bọ́ta lónìí, Old Ọ̀yọ́ Park ni wọ́n ní wọ́n lọ ń survey. Wọ́n gbé survey, wọ́n gbé drone survey, wọ́n mọ gbogbo ilẹ̀ ibo làwọn ọmọ wa lè wà. Ẹ máa bọ̀ ń tà, ẹ máa bọ̀ nígboro tẹ bá fẹ́ ṣiṣẹ́. Àbá Fúlàní jà. Olóyè Sunday Igboho ti sọ, ó ní ethnic, this is not an ethnic war, it is war against banditry. Ẹ lè finú gbó wa fi máa ṣe ibi tẹ máa hide sí, tẹ máa fi máa. God bless you, welcome. God bless Sunday Igboho. Ẹ máa bá mi kọ sí comment section. Tọmọ Adéyẹmọ sọ ní o, tọ́ ní kó mórí wá, kó fọrùn lẹ̀ o. Tí àwọn òpònú kan tí wọ́n pera wọn lọ́mọ Yorùbá, àwọn tí wọ́n fi pọ́nrán Fúlàní dòyà wọn, tí wọ́n ń bú Sunday Igboho. Eléré jàgbá lé ní o, eléré jàgbá o. Lẹ́ni 26 of June 2026, máa ṣó fídíò tí wọ́n bá ti máa lè ṣó fún yín. Tá a bá lè ṣó síta, a máa ṣó ẹ̀. Yìí tá a bá wá lè ṣó, ó máa di awo mọ́ sínú mọ́ síkùn. Ọlọ́run yọ àwọn ọmọ wa o, Ọlọ́run yọ àwọn ọkọ wa o, Ọlọ́run yọ àwọn bàbá wa o. Ṣùgbọ́n ẹ fẹ́ gbọ́, wọ́n ti yí wa po. Kí ni mo sọ fún yín? Wọ́n ti yí wa po. Even gómìnà Ṣèyí Mákindé, òun gan ti sọ wípé they are suspected cross-border bandits. Hey! Wọ́n cross border wa, dancing live post well, TikTok, whatever. Wọ́n ti pause TikTok, wọ́n ti bí wọ́n ti report TikTok mi ní problem tí yín nìyẹn. Wọ́n ní àwọn tí wọ́n cross border wa ni o. Wọ́n ní wọ́n cross. Ẹ̀yẹ tó wà lórí YouTube, ẹ̀ kọ́ ń gbé YouTube lọ láti jọ́ mélòó kan sí. Ẹ̀yin náà má dákẹ́ comment. Ẹ yẹ kí comment yẹn máa lọ. Tí comment bá ṣe ń lọ, tí comment bá ṣe ń lọ, tí like, love, like tó ń lọ.
Ṣe pé ìjẹ ìjà àrùn wọ́n gbé show mi lọ. Èjì ìjẹta tó ní ìjẹta bá nà tún ni wọ́n tún gbé show mi lọ. Téèyàn kọ̀ọ̀kan bá kọ comment 100 100, kò pọ̀ jù. Kódà bí pé "God bless Sunday Igboho" nìkan, kódà bí pé "God bless Ìwẹ̀kùn" nìkan lẹ́ ń ṣe ní copy and paste, bẹ́ẹ̀ ṣe ń kọ́ lẹ́ ṣe ń paste ẹ̀. Kódà ìyẹn gan ó tó lọ́tọ̀. TikTok, mi mọ̀ kọ́ tí máa ṣe o. I don't know what to do. Mi mọ̀ kọ́ tí máa ṣe tó máa ti gbé. Mi ìfẹ́ dára mi láàmú pẹ̀lú TikTok yẹn. Ẹ́ ṣe ń ra ayé báyìí? Ẹ ń rí ayé. Àwọn kan wá bọ́ta, wọ́n wá mú Sunday Igboho, wọ́n wá mú dání. Now, gómìnà sọ nísì pé àwọn máa apprehend wọn, àwọn máa mú wọn, àwọn máa ṣe kinní kan, wọ́n máa wá wọn rí, wọ́n máa ṣe gbá, wọ́n máa ṣàwo. Ẹ jọ, gbogbo ẹ̀yin òpònú olórí ibú tẹ̀ ń ṣe ọ̀tá Sunday Igboho, ọmọ Fúlàní mélòó lẹ rí tó gbé ṣòye láti gbà tí kíní ti ṣẹlẹ̀ lénìí? Tó bá gbé Sunday Igboho ló sọ̀rọ̀ ni, wọ́n á ti fò bọ́ta bí èkùlù, wọ́n á ti máa sunkún. Ẹ wo, ẹni tó bá wà lórí TikTok, kò láyọ̀lé, ẹ mọ̀ bọ̀ lórí YouTube. Ẹni tó bá wà lórí YouTube, ẹ mọ̀ dákẹ́ àdúrà. Ẹ dákun. Mo ṣẹ́rí, inú mi ń dùn sí i. Ó ń sọ wípé ìyá kan pè mí, wọ́n ní Yorùbá Wuyì, kí ni a máa ṣe? Ó tún ti gbé show ẹ lórí ní, kí ni a máa ṣe? Mo ní, màámi, kí ni mo fẹ́ ṣe? Ó ti sú mi. Bóyá kí n máa ṣe show mi, kí èmi náà máa sọ sùn. Àwọn ògbé náà, mo ń ṣeré ni. Orílẹ̀-èdè mi tọ́lọ́run yàn mí fún, táwọn alálẹ̀ yàn mí fún, òun náà ni mo máa sọ̀rọ̀ fún. Mi ní sọ̀rọ̀ fún nǹkan mi láṣẹ Elédùà tó máa fi gba òmìnira. Màá resign nígbà yẹn. So àwọn tí wọ́n ń gbé show wálẹ̀, wọ́n pọ̀ ju àwọn tó ń bá wa like show lọ. So if you're on TikTok, Yorùbáwùyí náà ni mò ń jẹ́ lórí YouTube. Ẹ jẹ́ ká sáré play ìkan ní ara àwọn ọkọ wa, àwọn bàbá wa, àwọn ọmọ wa. So now wọ́n ti wà nínú igbó wa, wọ́n ti wà ní inú igbó wa, wọn ò bá wa ṣeré o. Wọ́n target wọn lọ ni, wọ́n target wọn lọ. Mi tiẹ̀ kí yín, ẹ má bínú. Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yìí according to the time tí ṣùgbọ́n bá bá yín. Wọ́n láwọn cross border ní o, ní Ọ̀yọ́ lọ́yọ̀ọ́. Kò nídìí lọ́wọ́ bí táwa ń sìn, kò nídìí kí anybody bú Sunday Igboho ká fún ká ṣe máa ṣépè fún ẹ kó tó mọ̀ pé tí ẹ máa bàjẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ Yorùbá. Kò nídìí kan sọ fún ẹ, tí akọ̀dédé pinyin ni, tí akọ̀dédé bàjẹ́ ni. Now let's play this. Ọlọ́run ọba.
Ọlọ́run ló ní kéèyàn ti jẹ nǹkan sára o.
Ẹ máa bá mi wo ojú ọta àbọn torí Ọlọ́run. Ẹ wojú ọta àbọn torí Ọlọ́run. Ẹ wojú ọta. Ẹ jọ, ẹ bá mi kọ comment, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi like, torí page mi under inspection ni mo wà báyìí. Ó lójú nǹkan tí mo lè play. Bí dẹ̀ ṣe wà yìí, èmi kò tó wá gbọ́ nánà. Bí Tinubu ṣe jẹ́ stubborn politician, bẹ́ẹ̀ lèmi jẹ́ stubborn sọ̀rọ̀sọ̀rọ̀. Ó sọ wípé mo ń push gidigidi lóye jẹ́ pé orí péjì mi lẹ̀ ń takú sí, flag Facebook, flag YouTube. Ó sọ pé mo ń push burúkú burúkú. Ó sọ pé mo ń push gangan. Ẹ wo, ẹ wojú, ẹ wojú, ẹ wojú ọ̀tá. Tẹ́lẹ̀ má ti jẹ nǹkan, kí bàbá yìí má ti jẹ nǹkan. Ẹ yeyeyeye, ẹ wò ó, kó má ti jẹ nǹkan yó, kó má ti jẹ ló. Àwọn tó balẹ̀ sí lára náà wà o, àwọn tó balẹ̀ sí lára wà. Àní lè sú àwọn yẹn fún yín, àní lè sú àwọn yẹn fún yín. Ẹ bá wa fi ẹ má bọ̀ lórí YouTube. Orí YouTube ẹ ti lè rí. TikTok máa gbé tòmí wálẹ̀. Ẹ má bọ̀ lórí YouTube, Yorùbáwùyí, Yorùbáwùyí. Ó kọ́ tẹ fi ń wò mí lórí TikTok yẹn. Ẹ má bọ̀ lórí YouTube kẹ wá wò. Yéè, ẹ jẹ́ kí wọ́n fi yín sílẹ̀ kẹ́ kọ́kọ́ wò tán kí tó wá sọ̀rọ̀ lé lórí. Ẹ wojú AK, ẹ wojú Akeem nínú igbó wa, ẹ wojú Akeem. Àlọ Náíjà o, àlọ Bíníkẹ́bì o, àlọ Nasarawa, àlọ Yólà o. Old Ọ̀yọ́ Park, inú igbó Ọ̀yọ́ la lọ o. Wàhálà, àwọn ti surround wa.
Sí pé kíní kan tó fi lè bọ́ta tí wọ́n bẹ̀rù pọ́nmọ́ Adéyẹmọ ní, tí wọ́n bọ́ta pẹ̀lú kàlá lọ́wọ́ tó wá ṣeré, tí àwọn olórí ibú yìí wá ṣe, wọ́n wá ṣeré burúkú burúkú. Gbogbo yìí wà nílé yín, ẹ̀ ń sùn o. Everybody wà, ẹlòmíì gan ó ń jingiri ìyàwó ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ni, ẹlòmíì ń pàpà súpé lọ́wọ́, ó ń yàtà lọ́wọ́ yìí ni. Ogun ti dé, màámi, ogun ti dé, kò nídìí ogun, ó ti get started. Ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín kẹ́ lè rí dáadáa, kí n kó lójú screen. Ogun dé. Please come on YouTube, you can see it on YouTube. Ẹ jẹ́ kí n kó lójú screen kẹ́ lè bá rí dáadáa. Ẹ wo, ẹ wo, ẹ wọta, ẹ wọta, ẹ wọta. Ẹ máa kà á o, one, two, three, lára èèyàn kan. Ẹ jọ, ṣe ń bá mi kà á? One, two, three, ní ikùn ikùn ẹgbẹ́ kùn wọn ti yín fún wọn. A lọ Katsina, God bless you. Ìyá mi sọ pé a lọ sí Katsina. Ẹ rí pé ikùn ìgbẹ́ gbóná gbọ̀n mí. Ikùn, ẹ máa kà ó di mẹ́ta mẹ́ta nìyẹn o. Ó di mẹ́rin, ó di márùn-ún.
Ọlọ́run ló ní kéèyàn ti jẹ nǹkan sára o.
Àbọ̀ bàbá.
Ṣé nǹkan kan wà lẹ́yìn mi? Gbogbo ẹ̀ mo fẹ́ sùn.
Ọlọ́run púpọ̀, ogun pọ̀. Wọ́n ti fi orin sí o, ẹ jẹ́ kí n gbórin, ẹ jẹ́ kí n mute ẹ̀. Ẹ wo, ṣé ẹ rí? Ṣé ẹ rí? Lára èèyàn kan, ogun dé o, ogun dé o, ogun ní mi tẹ̀ ká mọ́, èmi ò tẹ̀ lè ká mọ́. Aláṣẹ. Táláṣẹ nílẹ̀ Yorùbá, ẹ jọ, tálẹ́ni tá a ṣe gangan gangan, ọ̀hún òde wa bá wa. Àrífín yẹn ti pọ̀ gan o, àrífín yẹn pọ̀. Ẹnìkan bí pé what's funny? Kí lorúkọ ẹ̀? Don play. Hope you are not talking to me. Àbí na me you dey talk to? Say what's funny? Why am I laughing for? What are you laughing for? Don play said, what am I laughing for? Me, I don't even know why I'm laughing. John Play ní ẹ bá mi kí, ṣé John Play àbí kí ni? Ẹ kí n wo orúkọ ẹ dáadáa. Don Play, ẹ bá mi kí Don Play. Welcome to our YouTube, lórí YouTube Yorùbáwùyí. You are new here, that is why you don't know why I'm laughing, and I'm gonna explain a bit for you why I'm laughing. I am laughing because last week, àbí ṣé láti last week ni wọ́n ti sọ pé ń wọ igbó. Imagine how Yoruba people are coming out to insult Sunday Igboho, tí wọ́n ń sọ oríṣiríṣi ọ̀rọ̀. Wọ́n ti ń gbé YouTube lọ o, wọ́n ti ń já YouTube lọ́lẹ̀ díẹ̀díẹ̀. Kò sí wàhálà, mi tiẹ̀ ráyà ti wo iye èèyàn tó bá kú, sọ́pọ̀ èèyàn méjì ló kù, ó ṣe ti má gbé péjì mi lọ. Péjì yẹn gan ló important. Don Play, you are new on this platform, that is why you don't know pé as at this time, tí mo bá rẹ́rìn, mo tó kí n rẹ́rìn, because tíyàn bá bí ọmọ nínú gangan, tó bá ní ọmọ yìí má ṣe kinní, tọmọ yẹn bá ń ṣe kinní yẹn, tó bá kàbùkù níbẹ̀, wàá padà rẹ́rìn tó bá ti máa tọ́jú ẹ̀. Ohun tó ṣẹlẹ̀ yìí, a ti ń sọ láti 2020. Èmi Yorùbáwùyí ti ń sọ. I could remember nínú snow when I was crying bitterly nínú snow. I could don't play. You are new on this platform, that is why you don't know that I, tí mo jókòó síbi bíi, I don go face Buhari ìgbà tí Buhari wà ní president ní United Nations. You don't know. Lọ́wọ́ ẹ̀kọ́ máa pa ọ̀tá mi jọ ẹ̀ náà, bọ́yìí máa pa nìyẹn. You never see my pictures, my videos internationally, not even just America, Brazil, everywhere, ní front page pẹ̀lú ẹkún abiyamọ. So if I am laughing now, abeg, I go laugh o, even though I am not happy.
But I will laugh at it. Oh, ìjọ kan lòjò ń rọ̀ tí mo wà nínú ẹ̀ báyìí, mo fẹ́ kú. When I was crying, telling people that this thing is coming, ó máa dé, yé hey, ó máa wà, ó máa ṣe kinní kan, ó máa gbé gbé. Because you are new, you don't know me, you don't know the impact I have take before this thing happen. I have been saying it since 2020. Okay, wọ́n náà tẹ̀ ń wo YouTube mi, ẹ bá mi kọ educative show. Wọ́n náà bá mi kọ kọ́ wọ́n tún gbé wa lọ lẹ́nìí. Wọ́n náà bá mi kọ educative show, educative show, educative show. Wọ́n náà bá mi kọ educative show. You are watching this an educative show nípa bá mi kọ sí comment section. So Don, welcome to our YouTube channel lórí Yorùbáwùyí. So I don't want to go further. Ẹ má yẹ kárí kárí yà. Thank you, God bless you. Ẹ bá mi kọ ẹ ṣé, ẹ ṣé, God bless you. Now imagine this: ní Old Ọ̀yọ́ Park, Ọ̀yọ́ State, Ọ̀yọ́ tiwa lélẹ́yìí ti ṣẹlẹ̀ lẹ́nu ni wọ́n ti lọ káwọn èèyàn wa mọ́, ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní rọ́ wọn níbọn. And you never see any Fulani talk o. Ṣé mo pé wọ́n táwọn àwọn ọmọ Gani Adams, àwọn olórí ibú ẹni òfò, àwọn aláyé fọ́, àwọn ancient men tí wọ́n ń sọ̀rọ̀ ń jọ̀wọ́ ìgbà tí wọn ò mọ nǹkan tí àwọn èèyàn ń go through lábẹ́lẹ̀. Now àwọn tí ìbọn báyìí nísìn, ta ló máa tọ́jú wọn? Ó di tọmọ Adéyẹmọ. Ṣe mọ̀ pé òun sọ pé òun ò gba 20 billion? Ṣe mọ̀ pé àwọn kan request fún 20 billion, òun lòun ò fẹ́ 20 billion o, òun fẹ́ ṣe lọ́fẹ̀ẹ́ ni o, òun fẹ́ ṣe lọ́fẹ̀ẹ́ ni o. Gbogbo àwọn tí wọ́n yìnbọn sí yìí nísìn, àwọn èyí tí ìbọn ò wọ̀, tí ìbọn ò wọ ara ẹ̀, ọlá pé wọ́n ti ń kọrin bẹ̀, ẹ̀ bá gbọ́ ohun ẹ̀, ọlá pé wọ́n ti ń kọrin pé Ọlọ́run ló jẹ́ kéèyàn jẹ́ nǹkan kéèyàn. Ẹ jẹ́ kí n tún play, bóyá a lè máa omi orin yẹn, a lè máa omit ẹ̀ díẹ̀díẹ̀. Ẹ kí n ṣe kó tóbi, ẹ lè bá a wó dáadáa.
Ọlọ́run ló ní kéèyàn ti jẹ nǹkan sára o.
Ọlọ́run ló ní kéèyàn ti jẹ nǹkan sára. I know, I know.
Ṣé nǹkan kan wà lẹ́yìn mi? Gbogbo ẹ̀ mo fẹ́ sùn.
Ọ̀dẹ̀ wo ló ń play náà? Ọ̀dẹ̀ wo ló ń play?
Two, three,
Ẹ tó ń play yẹn, ọ̀jẹ̀ ni, ọ̀jẹ̀.
Four, five.
Reality. This is reality. This one no be movie. Ọlọ́run ló ní ọ̀jẹ̀ sára. Eléyìí ò kì í ṣe movie. Eléyìí ò kì í ṣe ọ̀rọ̀ àwọn abìjà. This is reality. Confirma. Wọ́n lọ pàdé àwọn èèyàn wa, wọ́n lọ ṣeré fún wọn lẹ́yìn. Mi ní fẹ́ sọ̀rọ̀ púpọ̀ because ilẹ̀ ti ṣú. Màá fẹ́ kí àwọn èèyàn, ẹ bá mi pè wọlé, ẹ bá mi wúre fọmọ Adéyẹmọ, ẹ bá mi wúre fún gbogbo àwọn ọmọ wa tó ń lọ sínú ẹkùn tí wọ́n jáde lẹ́nìí, àwọn tí ò wọlé sí lára, Ọlọ́run bá wa fún lálàáfíà, torí wẹ́ẹ̀ ní sì kò wọlé sí lára, bàbá bàbá ó ti jẹ nǹkan yó. Àwọn tó dẹ̀ wọlé sí lára náà, because aláwọn tó wọlé sí lára, kì í ṣe pé àwọn tó wọlé sí lára yẹn náà, kì í ṣe pé wọ́n ń ṣe alágbára, kì í ṣe pé àwọn náà ò jẹ nǹkan, ṣùgbọ́n ẹ rántí pé àwọn Fúlàní náà wọ́n ń ṣoògùn. Àwọn Yorùbá wa náà dẹ̀ wà nínú alábọ̀dẹ̀, torí àwọn tí wọ́n ìgbà tó máa kọ́ àwọn bàbá bàbá wa lẹ́rú, àwọn Yorùbá náà ni wọ́n ṣe oògùn sínú kànga tí wọ́n ń pè ní Point of No Return ní Badagry, tí òyìnbó méjì mẹ́ta ṣe ń lè kó èèyàn 200, 300, tí wọ́n ṣe ń lè control wọn nínú ọkọ̀, wọ́n fi kó wọn lọ sí òkè òkun náà. Èèyàn méjì mẹ́ta, ẹ bá wa pè wọlé. Ẹ kí n gbéyàn wọlé lórí TikTok. Ẹ kàn bá wa wúre fún àwọn ọkọ wa, àwọn bàbá wa, àwọn ẹ̀gbọ́n wa. Tí èèyàn bá rí àwọn méjì mẹ́ta tó wọ́n máa pè wọlé, then tó bá sáwọn tó fẹ́ pè wọlé, à ní bọ́dà. But we thank God, we thank God, we thank God, we thank God oh, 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 we thank God. Ẹ bá wa dúpẹ́, ọpẹ́ wa kò ì tó o. Ẹ jẹ́ kí n fi sí speaker sà. Ojoojúmọ́ la ó máa dúpẹ́. Ọmọ Adéyẹmọ, ọpẹ́ wa kò ì tó o.
iPhone 5.
Ojoojúmọ́ la ó máa yọ̀. Ẹ bá mi gbóhùn sókè, bàbá mi.
Ẹ má bìrẹ̀ ká ṣe lè ọ̀kọ̀ọ̀kan rọ́ọ̀ṣì tiwa. Ọpẹ́ wa kò ì tó. Ẹ bá wa gbóhùn sókè sà. Hello, hello, àti gbẹ́kọ̀ yín sà. Ojoojúmọ́ la ó máa dúpẹ́, ọpẹ́ wa kò ì tó, ojoojúmọ́ la ó máa yọ̀. Bàbá wa ti gbé kọ́ọ̀lù yẹn, bá wa sọ̀rọ̀. Hello. Orí ètò la wà sà.
Kó ètò kò ní sí ní kò ní rẹ́yìn.
Àṣẹ Èdùmàrè, àṣẹ, àṣẹ.
Mo ti ń pè tipẹ́, ó ń kọ́ọ̀tì ní gbogbo bẹ́ẹ̀ ṣe ń pè tí ó wà séyàn tí ó pè wọlé, mo ti ń pè before gbà yẹn.
Ẹ network.
Wá network.
Network ni sà.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Iṣẹ́ nìyẹn.
Mo fi ọmọ Adéyẹmọ yóò borí ọ̀tá.
Àṣẹ.
Gbogbo ọ̀rọ̀ Yorùbá lọ́wọ́ gbọ́ aborí ọ̀tá.
Àṣẹ.
Sẹ́rí tá a bá ń sọ̀rọ̀ wa, mo fẹ́ ká mọ̀ ọ́n là á. Àmọ́ sọ pé àwọn ọmọ Yorùbá kan gbàgbọ́ gbàgbọ́ ṣé àwọn kan wà, àwọn kan ti wà tẹ́lẹ̀ pé Fúlàní ló bá yà wọn sùn lọ́nà oko. Fúlàní ti ń ṣe wá fẹ́sẹ̀ ti pẹ́. Ẹ̀jẹ̀ Fúlàní ló wà lára wọn. Ẹ má wọn sọ pé ọmọ Yorùbá ni wọ́n mọ́. Ẹ lára àwọn tá a gbà mọ́ra kan táwọn náà ń bá wa jó kọ, wọ́n ń gbàbọ̀dè fún wa. Bí wọ́n ti fẹ́ kẹjá máa lónú. Ara àwọn kẹtẹ́ pé a ti fojú àánú gbà mọ́ra táwọn náà tí wọ́n rẹ táwọn náà rẹpísẹ́ǹtì ọmọ Yorùbá tí wọ́n ẹgbẹ́ jẹ́ pé Fúlàní ló bá ya wọn sùn lọ́nà oko, wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Torí ẹ̀ ọmọ àlè tó pọ̀ ń ta ní ìsìn, ẹ rí i pé bí àwọn arábí ṣe pọ̀ nílùú wa ló jẹ́ kó máa lè pọ̀ ní ìpara lára tẹ́lẹ̀. Ẹ̀jẹ̀ Yorùbá, èèyàn ìran gidi nìran Yorùbá o. Gbogbo ẹ̀ fún ọdún kẹlọ́mọ̀, ìran gidi nìran wa lóòótọ́, àlè kò lè mọ̀ sí díẹ̀ díẹ̀, but Ọlọ́run ti ní káwa rìn àti rìn nínú àgbáyé díẹ̀, a rí pé ìran bí ìran Yorùbá sọ̀wọ́n, èèyàn ni wá. Sẹ́rọ̀ àwọn kàńdá táwa fìfẹ́ gbà mọ́ra tí ń dà wá rí yẹn, àwọn lámọ̀ ṣe àdúrà alápá kan fún. Kí làdúrà alápá kan ni pé ní tí wọ́n jẹ tí wọ́n mú lẹ̀ Yorùbá tí wọ́n fi ń gbàgbọ́dọ̀ fúnlẹ̀ Yorùbá ni ó mọ̀ bí gbogbo wọn. Ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹgbẹ́ kejì ní àwọn OPC ti Gani kan ṣe sùúrù. Ìṣòro tá a kó sí lónìí tí a ti ní tẹ́ ẹ̀yìn tó ń ṣẹlẹ̀ lónìí tó jẹ́ pé wọn tó máa rí ẹ mọ́ fèsì yìí, torí pé Ọlọ́run fẹ́ràn ìran Yorùbá ní fi mọ́ rán òjíṣẹ́ sí wa. Sunday Igboho òjíṣẹ́ ni, yálà wọ́n fẹ́ wọ́n kọ̀, òjíṣẹ́ ni, yóò dẹ̀ jẹ́sẹ̀ ẹ̀ sọ̀fà òjíṣẹ́ ni. Àwọn tó rí pọ̀ pọ̀ tẹ̀ pé níbi táwa wà, wọn gbọ́dọ̀ ìwọ́jú mèmí òjò ọ̀tún ẹ̀ sì ti parí gbogbo ọ̀rọ̀. So ibi tí wọ́n lọ bẹ̀ ni ìyẹn tí wọ́n ní pé kí àwọn náà wọ́n kó wa sílẹ̀, bí wọ́n pàwọn náà kó wa síbẹ̀ ni pé ká ní OPC náà yà sí méjì láti bẹ̀rẹ̀ ni. Ètò ọmọdé ẹ mọ́ ń ṣe náà abẹ́ OPC lọ́mọ ayé ẹ mọ́ náà bá tó sí, ṣùgbọ́n gbogbo yóò ṣe jáde náà ní ó jáde. Bàbá Gani àwọn náà ní ẹ̀dá OPC méjì tó lọ́sẹ̀ ìlú fi wọ̀ ọ́ tó láwà bí lọ́rùn àwọn làwọn jọ ń fò tààrà àgbòkúta dání mọ́ ẹ bá sọ́jà tó gbé bàdá níjà káwọn náà tó fi kọ́ńtì yẹn lẹ̀ tó ti yé. So Gani gẹ́gẹ́ ló gbàgbọ́dé gbogbo táwọn fèsì lónìí. Ìbá Gani Adams ká pọ́n wọn lé, torí pé kí ni àwọn náà gbìyànjú, akọni ni wọ́n. Ṣùgbọ́n àwọn wò pé mo fẹ́ take lead, àwọn bàbá yìí ti dàgbà, ibẹ̀ ni àwọn olóṣèlú ti wọ̀ wá láàrin. Àwọn tó yìnbọn fún àwọn tó wọlé gan, kó má jẹ́ pé àwọn tí ń ṣe fídíò gan wọ́n wà lára wọn, tó àwọn èèyàn alábọ̀làkà ìwà àwọn tí ń ṣe fídíò pé created content, wọ́n lè lọ dènà dè mọ́ mọ́ orí ẹ̀ kan ṣe. Gbogbo àwọn yẹn ní ó lé tí wọ́n máa ń jó ẹ má ti ṣẹ̀ wọ́n, ọmọ ẹgbẹ́ wọn tó wá tí lóun ò ṣe mọ́ bí wọn gbọ́ wọn fẹ́ rí. So wọ́n ní ìlara gan, wọ́n ní ìlara. Ẹgbẹ́ OPC Gani ní ìlara. Fáṣẹ̀lú lèmi tẹ̀mí sọ̀rọ̀ nínú Fáṣẹ̀lú náà ti jáde, olóla ìran ló dára sí méjì tó fi di pé ìran Yorùbá ẹnu OPC fi weak.
Ẹ má bínú, bàbá mi, ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù sà, ẹ má bínú lórí TikTok. Ẹ bá ní background noise, àwọn máa drop ara wa. Tá a máa ń ṣe lórí page lélẹ̀, a ní protocol bí èèyàn méjì tó bá ń wò wá gan, téèyàn kan tó bá lu òfin wa, a máa drop ẹ̀. Àkókò èèyàn ẹyọ kan sábà gbọ́n sókè sà.
So èmi wà nínú géèmù, kì í ṣe pé mò ń sọ wọ́n ní èmi ọmọ ẹgbẹ́ OPC lèmi látàyè bàbá Fáṣẹ̀hùn kó tó di pé wọ́n dá sí méjì. Àbí sígbà tá a bẹ̀rẹ̀ OPC, ṣé ṣégun méjì la fi ṣe ni fún bàbá Gani ló dálẹ̀, wọn ò fẹ́ rí ẹni opponent bí báwọn ti jáde lọ́ndà Fáṣẹ̀hùn tí wọ́n ń jó kọ wọn táwọn bàbá yẹn ò ní wọn. Bàbá Gani
àwọn ní ìlara láti ẹni yẹn mo ráyè kan á ń ṣe yẹn lórí péjì lè.
Bá a ṣe ń pè wọ́n pákọni ni wọ́n, ìlara ní ìfẹ́ rẹ lòmíì tí wọ́n ń ṣe ò dáa. Ká fọwọ́sowọ́pọ̀ kò ní kálukú ọ̀nà tó bá lè fi gáìdì ilẹ̀ Yorùbá kó gáìdì ẹ̀mí. Ẹ lọ kó wá ní ààrẹ Gani ń pariwo owó ìní tiwọn, àníkẹ́ wọn gbowó, ṣùgbọ́n Kó tó di pọ́rọ̀ ìdí báyìí, àwọn ànọ́ọ̀sì kálí OPC ò dá sí méjì ni ìjọba ó gbọ́rọ̀ sí wa lẹ́nu. Àwọn náà ni wọn ò jẹ́jọba ó gbọ́rọ̀ sí wa lẹ́nu, torí pé kí ni wọ́n ti rí pé owó yìí náà ni. Àsìkò èrè ló tó, àsìkò èrè ló tó.
Ẹ bá wa wúre fún àwọn tí ìbọn tí ó wọlé sí lára àtàwọn tí ò wọlé sí lára.
Mo ṣàdúrà fún gbogbo wọn. Mo fi gbogbo àwọn tó tẹ ilẹ̀ Yorùbá dó, Olódùmarè, mo fi ṣàdúrà fún wọn pé Ọlọ́run ò ní fi ní wọn lára, yóò dẹ̀ dáàbò bo àwọn tó kù. Bọ̀ ìmọ̀ràn tí mo tún fẹ́ gbà ni pé drone tí wọ́n ń lò yẹn, kọ́ mọ̀ mọ̀ sóò rẹ̀ síta ibi tí wọ́n bá wà, àwọn lè máa fi wá wọn.
Wọn kì í ṣe ní live. Ṣàlàyé àwọn fídíò tá a máa ń gbé wá yẹn, ó lè jẹ́ pé jọ́ kejì, jọ́ kẹta, kò ń ṣe live, kò ń ṣe live. Kò táwọn èèyàn ò mọ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ṣe ń sọ yìí náà dáa. Irú èmi tèmi náà ń sọ yìí náà, mò ń wò pé à ok, pé bá bàbá ìfẹ́ kákòyàwó ni, irú àkóyàwó yẹn, a ti mọ̀ pé iṣẹ́ ti bẹ̀rẹ̀, àdèmẹ́ta ní àmẹ́ta ní wọ́n jà sọ́lá. So iṣẹ́ máa lọ underground. Ọlọ́run lè bá wa ṣe, Ọlọ́run ṣẹ́gun wọn. Àwọn náà ti mọ̀ báwọn bàbá Afẹ́nifẹ́re tiẹ̀ fi lè dìde pé kọ́mọ́ kan fi Sunday Igboho lọ́rùn lẹ̀. Àwọn gẹ́gẹ́ ti mọ̀ pé iṣẹ́ ti àwọn tó wá Tó múlẹ̀ Yorùbá nìkan lọ sọ́ra wọn.
Àwọn Afẹ́nifẹ́re ìyẹn mo ní kí wọ́n á sọ lọ́la o. Ẹ ṣeun sá, ẹ ṣe, má bínú sá, ilẹ̀ ti ṣú, àwọn èèyàn ti sùn. Ìyẹn mo fẹ́ mú àwọn Afẹ́nifẹ́re, first time tó máa support ọmọ Yorùbá. Wọ́n ti support olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá o. Àwọn Afẹ́nifẹ́re ti support Àdìsá o. Wọ́n dẹ̀ nìkan máa politicize tó wà ńlẹ̀ yìí o. Ẹ bá wa gbóhùn sókè. Ẹ ṣeun gan. TikTok, ẹ jọ fún mi ní ìṣẹ́jú mélòó, mú bọ̀. Bàbá mi, bá wa gbóhùn sókè sà.
Yorùbá wuyì.
Yes sir, ẹ bá wa like ètò yìí, ẹ bá wa gbóhùn sókè sà, mo ti gbé kọ́ yín sà.
Ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ nígbà tí mo gbọ́ ohùn ẹni. Ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ nítorí pé ìgbà tí mo gbọ́ pé wọ́n ní wọ́n ṣìbọn pẹ̀lú
àwọn wọlé, wọ́n ṣeré gan, wọ́n ṣeré gan, àlè máa ṣó fídíò ni, wọ́n ṣeré gan, wọ́n ṣeré.
Kí n tètè mi dẹ̀ ní nọ́mbà tí mo lè fi contact àwọn èèyàn tó jẹ́ pé mo lè bá gbọ́ ìró Ìgbòho látọ̀dọ̀ wọn mọ́. Mi ò ní nọ́mbà yẹn mọ́. So ọkàn mi ṣẹ̀ṣẹ̀ bá ṣé gbogbo wọn, ṣé wọ́n ṣá wà, ṣé gbogbo wọn kò sí nǹkan tó ṣe kankan?
Àwọn tí ó tó wọlé sí lára, àwọn náà ọkùnrin ni wọ́n o, ṣùgbọ́n ẹ̀kọ́ àwọn Fúlàní náà ṣoògùn.
Bẹ́ẹ̀ ni.
Everything is under control. Ẹ lọ fọkàn balẹ̀. Àdìsá Ọmọdé ní kí wọ́n bá wa ṣàdúrà fún ẹ, bá wa wúre fún lọ́tún lọ́sì. Kọ́lọ́n bá wa dúró tì, àtọ̀tà alẹ́, àtọ̀tà òde, àtọ̀rẹ́ bí ọ̀tà, àtọ̀tà bí ọ̀rẹ́, àtàmọ́níṣe ní àtàfà ìmọ́níṣe ní, àti Yorùbá, àti Yorùbá, Fúlàní àtàwọn alábọ̀dé, kọ́lọ́n bá wa gbẹ́lẹ̀ bá ìpòdà gbogbo wọn sí lọ́wọ́ kan nítorí Àdìsá ọmọ
Ọmọdé Adéyẹmọ, mà kú ewu o.
Ewu iná, ewu iná kì í pa àwòdì, Àdìsá òkú ewu.
Gbogbo ẹ̀yin ọmọ Adéyẹmọ,
ẹ kú ewu. Ewu iná, ewu iná kì í pa àwòdì, Àdìsá òkú ewu.
Gbogbo ẹni kẹ́ni tá a bí nínú obìnrin tá a bá abẹ gbẹ̀bí ẹ̀ tán láwọn fẹ́ ìṣubú ọmọ Adéyẹmọ làwọn ń wá, ilẹ̀ máa gbé wọn mì ní.
Wà àṣẹ Èdùmàrè.
Gbogbo ẹni tó kóra wọn jọ, ìbáà jẹ́ àwọn PBC àbí PUSUP, mi ìfẹ́ mọ ohun tí
wọ́n tẹ̀ fà tó bá wù kàn jẹ́, ilẹ̀ á mú wọn.
Ohunkóhun tó wù kí wọ́n lè jẹ́ lábẹ́ ọ̀run yìí tí wọ́n ní àwọn máa gbẹ̀yìn bẹ́bọjẹ́ fọ́mọ Adéyẹmọ àtàwọn tó tẹ̀lé, ilẹ̀ máa gbé wọn mì ní.
Àṣẹ Èdùmàrè, àṣẹ, àṣẹ.
Ọ̀sán gangan là á gbọ́ kú arọ́. Ọ̀sán gangan ni wọ́n máa ké, wọ́n máa ké igbe rárá làrá ń ké wọlẹ̀ nínú ilé wọn, igbe rárá wọ́n máa ké ní kọ̀ọ̀kan ní kejì, ọ̀kọ̀ọ̀kan lọ́mọ wọ̀ ń yọ. Gbogbo ẹnikẹ́ni, wọ́n kéré níye, wọ́n pọ̀ níye, ìbá àṣọkùnrin ni, ìbá àṣọbìnrin ni, ọmọdé ni, àbágbà, tó bá ní pé sẹ́ẹ̀ àwọn máa dáàbò ọmọ Adéyẹmọ, àwọn máa gbẹ̀yìn bẹbọ jẹ́ fọmọ Adéyẹmọ, ìkọ̀ọ̀kan lọ́wọ́ lọ́mọ ọmọ wọ̀ ń yọ, ìkọ̀ọ̀kan ni wọ́n máa yọ sọnù.
Ẹ ṣeun gan,
wọ́n máa yọ sọnù ní agbára Elédùmarè, lágbára àwọn alálẹ̀. Sunday Ìgbòho, àìkọ́ ò ní kọ́ bálẹ̀ o, ìkọ́ ò ní kọ́ ẹ o, wàá máa lọ, wàá máa bọ̀ ọ́rẹ́ ni o. Gínigíní lẹ́dìyẹ ń tókò ẹ̀ mọ́ bọ̀, gínigíní lẹ́ máa bọ̀, gínigíní àyún lọ àyún bọ̀ lọ́wọ́ máa lọ sẹ́nu. Sunday ọmọ Adéyẹmọ àti gbogbo àwọn ìsọ̀ǹgbẹ ẹ̀, àyún lọ
gbogbo ìwé ẹ̀kọ́ pátá bá wa ṣe wúlò fún àṣẹ.
Bó ṣe máa rí nìyẹn o, bó ṣe máa rí nìyẹn.
Àṣẹ Èdùmàrè, àbàlá èṣù. Ẹ ṣe ń gan bàbá mi. Ẹ̀yin tẹ́ ń wo ṣó ló tẹ́ ń wà lórí YouTube, ṣe ti tẹ tán pọ̀? Mo wo èèyàn tó ń wò wá, ìdásí mẹ́ta kò tó ìdásí mẹ́ta ẹni tó ń wò wá tó tẹ tán pọ̀.
Tó bá yá, tá a bá ṣe show yìí débì kan sìn, àwọn tó ń flag wọn, wọ́n kàn flag wọn, á tún gbé yẹn náà lọ, because ẹ máa pè ní Yorùbáwùyí, ẹ ti bá wà lórí live nísìn, because tó bá wà lórí show, ẹ máa jẹ́ kí comment yín máa pọ̀, kí thumb up yín máa pọ̀ ni wọ́n ṣe ní ẹ bá ìjà àrùn wọn ṣe fún mi àná, wọ́n tún ṣe fún mi. Ẹ ní sùúrù lórí TikTok o. Unquestionable, ẹ bá wa gbóhùn sókè. Unquestionable, ẹ gbóhùn sókè o. Ẹ jọ ní sùúrù lórí fóònù, ká lọ sórí TikTok. Ẹ bá wa gbóhùn sókè ilẹ̀, ẹ bá wa gbóhùn sókè dáadáa sà. Yes sir.
Mo ṣe ń nǹkan ṣe ń wò yín látàárọ̀ ẹ̀ṣẹ̀ wà lá. Mo send message kan sí yín WhatsApp, mo rí pé ò deliver. Mo ní àkí ló ṣẹlẹ̀ tí ó ṣe gbé.
Àní wọ́n gbé ẹ tó gbé sòmí lọ lánàá ni wọ́n gbé sòmí lọ ń jẹ, wọ́n gbé sòmí lọ lánàá.
Àtàárọ̀ mo ti wá wò bóyá mo ti ẹ̀ rí.
Àti ìjà àrùn náà ti ń bá mi fa wèrè, mo ti fa wèrè lọ́yàn.
Ọlọ́run ṣàgbé wa borí.
Àṣẹ, àṣẹ.
Tó wà lẹ́bẹ̀ẹ́ àmọ́ àwọn tó ń ṣe bá Ọlọ́run ṣàmà gbé wa borí.
Wọ́n ní 288 watching, 68 thumb up. Tọ́ba wa gbé lọ níta, máa pè mí, báwo yìí, kí ló ṣẹlẹ̀? Mi ní dáa yín ló máa pa fóònù. Mo pa fóònù látàárọ̀ ni, mo pa fóònù ni, máa pa fóònù mi ni.
Like ẹnìkan náà ní láti click náà yàn lẹ́nu tẹ̀.
Ẹ sanwó lórí pé kẹ́ like show tá à ń ṣe fún yín, ẹ sanwó lórí ẹ.
Kàkà click thumb up yẹn lásán, like lásán ti tán.
So ẹ bá wa dá sí fún ìka dára wa láàmú.
Mo sá wá sọ̀rọ̀ láì pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, torí àlè sọ pé bóyá torí pé.
Ọlọ́run ti gbàkóso, Ọlọ́run ti gbàkóso.
Ọlọ́run aṣọ Ọlọ́run máa gbàkóso.
Yes so.
First voice note kan sí yẹn gan náà pé gbogbo ẹ̀ náà ṣe rí, ká má jẹ́ ká yí bàbá má fi iná wéná, ká má ṣìnà wọn tán. Pé àwọn kan tán jẹ́ uniform kìíní ń tẹ̀lé wọn yẹn, ẹ̀ pé kò sí ni obey the last command ni ìjọba náà ló ṣì ní wọn. Kán ní kán jọ kán try láti farapamọ́ dáadáa. Ó ṣe gbé náà ṣe máa jẹ́ kán rí. Torí mọ̀kẹ́ tó máa fẹ́ mú yàtọ̀ sọ́gbọ́n sí wọn àlè dá.
481201512.
Uniform ẹ̀jẹ̀ ni kò sí nǹkan tí wọ́n lè ṣe. Ẹ̀ so kẹjọ wọ́n ó kùn gan ní tí mo sọ dáadáa ní bẹ́ẹ̀ di wọ́n máa wà nílé wọn bẹ́ẹ̀ di wọn 2020, 2019. So wọ́n jẹ́ ẹni tó lanú tán tó wọ́n dẹ̀ free everybody bẹ́ẹ̀ kán jọ ẹ̀ mọ̀.
Thank you for the gift o, Olúwa Fúnkẹ́, ṣe gan, mo dúpẹ́.
Tó bá ti dojú ogun bẹ́ẹ̀ yẹn, èèyàn ò fi iná tán yàn kán jọ because àwọn náà lè ń dá rí lè máa ní pé bóyá.
Ó dáa. Àdìsá la rí o, ẹ má kan wa lẹ́yìn ọkàn, ẹ̀yin olórí ibú ẹ̀, ẹ̀yin ó ní òfò.
Àwọn onístáàchì o.
Onístáàchì.
Gbọ́dọ̀ pa o. Gbọ́dọ̀ pa starch.
Ẹ jẹ́ Christian bá gbó sókè, wàhálà yín pọ̀. Yorùbáwùyí fans, ẹ like wàhálà. Christ ṣe wà ń bẹ̀, ẹ bá wa gbó sókè lọ, ẹ bá wa gbó sókè o. Ẹ ṣeun. Mo fẹ́ pàtẹ́wọ́ fún yín o, wọ́n jẹ́ kí n rí ṣe o. Ètò nìyẹn, ẹ bá wa dá sí wọ́n mìnì mìnì.
Ṣé ẹ tẹ rí ibi ọ̀dọ̀ àwọn Afẹ́nifẹ́re yẹn lèmi á ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tèmi. Ṣé mo ti gbé wọn sí pé rí? Mo ti gbé wọn sí
Ẹ má gbọ́n ṣe pé wọ́n ti support ọmọ Adéyẹmọ. Ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù because a máa ń ní problem pẹ̀lú ẹ tó wà lórí YouTube. Ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tó ń sọ lórí TikTok? Because it happened last week náà. If you're on YouTube, ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tí wọ́n sọ lórí TikTok? Ẹ bá wa continue tó máa fi wo comment. Ó yá.
Ok, so adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ṣe pa àwọn ẹni wa mọ́.
Adúpẹ́.
Then ní ìsìn báyìí, ó ti clear sí everybody báyìí sìn. Wọ́n ṣe jáde wá yẹn, ó dáa because wọ́n ṣe jáde wá yẹn, èyẹn ti mọ, wọ́n ti mọ strength wọn, wọ́n ti gbéra wọn wò. Ní ìsìn báyìí, wọ́n lọ re-strategize. Ṣé àwọn tó gbéra wọn ní Yorùbá Fúlàní yẹn, ó better kàn kẹ́rù wọn kan máa lọ sí, because tí Yorùbá bá ti bẹ̀rẹ̀ pẹ̀lú wọn báyìí, wọn àwọn Yorùbá gan kí mojú ọmọ ẹ̀ gan mọ́ tó bá ti dogun. So tó ń gbéra wọn ní Yorùbá Fúlàní tó sì ń jókòó tí wọ́n ń ṣe fídíò, àwọn ọmọ wíwọ̀n yẹn, mo wò wọ́n ní social media tí wọ́n ń ṣe fídíò fún sí olóyè mo kàn wò.
Òròmọdìyẹ táwọn yẹn ò máa wò dì, bàbá wọn ló máa ṣá. Ẹ má dá àwọn ọmọ yẹn lóhùn, òròmọdìyẹ wọn ò máa wò dì.
Ìgbà tí mo táwọn yẹn náà ń ṣe fídíò yẹn jọ lẹ́yìn wọ́n ti jáde wá. So gbogbo nǹkan tó ń gbé sọ́wọ́ ṣèbí gbogbo nǹkan tán, gbogbo máa ṣe tí wọ́n gbọ́kànlé náà dà sí ara ọkùnrin yẹn báyìí nìsín tó gbọ̀n lẹ̀.
Ó nìkan máa kọ́ ẹ wò, ẹ má yẹ ká máa, ẹ má yẹ kí n lọ sọ̀rọ̀ tí ò yẹ kí n sọ. Nǹkan yan o, nǹkan yan o, nǹkan yan o.
Ṣùgbọ́n náà dà sí yẹn lára yẹn tó gbọ̀n lẹ̀.
Tó gbọ̀n lẹ̀. Àwọn ọmọ wa wọn yóò wà jẹ jẹun yóò.
Ẹni tí nǹkan gbọ̀n yẹn, ṣe máa dúró àwọn èèyàn tó ń gbọ́n tó máa mú balẹ̀.
Bàbá wa, ẹ bá wa mute. Richard, Richard, ẹ gbóhùn sókè.
Ẹ ti ń go far. Richard, ẹ bá wa gbóhùn sókè sà. Richard, ẹ gbóhùn sókè sà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè.
Adúpẹ́ o, adúpẹ́ o.
A dúpẹ́ lọ́wọ́ Arúmọlẹ̀ Yorùbá.
Adúpẹ́ o. Mami Stella láwọn ò lè sùn. Adúpẹ́, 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 adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́, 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 adúpẹ́.
Àlú bàbá ni wọ́n ń yẹ lọ. Lágbára Ọlọ́run Elédùmarè, wọ́n á máa lọ láyọ̀, wọ́n á máa bọ̀ láyọ̀.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ìkọ́kàn ò ní kọ́ wọn lẹ́sẹ̀ lórúkọ Ọlọ́run.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Bọ́n ṣe dúró torí nígbà tó ti le kẹrí, mo sọ̀rọ̀ kan gbà kan mọ̀ ẹ́. Mo ní ọjọ́ tán ti lọ lé bàbá tán, kó gbogbo sójà àgbáyé lọ́bẹ̀ tán rí bàbá mú. Mo ní ọjọ́ ẹni Yorùbá ti ṣẹ́gun.
Bẹ́ẹ̀ni, kò ṣẹlẹ̀ rí.
Ń wò débẹ̀.
Kò ṣẹlẹ̀ rí.
Bẹ́ẹ̀ ni, kò sí gbogbo àwọn tó gbèjà Yorùbá tán ṣà kì í pa.
Tí wọn kì í pa.
Bẹ̀tẹ̀ Ọlọ́run mọ̀ mọ̀, ó fẹ́ ká mọ̀ wípé ó fi ṣe àmì fún ọmọ Yorùbá tòótọ́ ni pé òun ti gbà yín, ó yá, ẹgbẹ́ ìgbésẹ̀ fúnra yín, wàá tì yín lẹ́yìn.
Kábíyèsí. Kábíyèsí Ọlọ́run.
Àrùn Ọlọ́run Elédùmarè á máa ti bàbá yẹn lẹ́yìn.
Kábíyèsí Ọlọ́run. Àṣẹ.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á fi agbára kún agbára, á fún ọgbọ́n kún ọgbọ́n, á fún ìmọ̀ kún ìmọ̀, á fún òye kún òye. Ẹ̀ á rán àwọn agbára tí ń dáàbò bo ni tí ọwọ́ ẹni tí ọwọ́ ọ̀tá kì í ká ènìyàn, á rán sí wọn lágbára Ọlọ́run. Eléyìí tọ́jú ẹ̀ ń ṣe yìí, lágbára Ọlọ́run, àṣe ni wọ́n á ṣe o, àṣeyọrí ni wọ́n á ṣe lórúkọ Ọlọ́run. Ẹni tó wọ́n tó fẹ́ gbàbọ̀dì bá wọn, Ọlọ́run Elédùmarè á fúnra á gbójú ìjà sí ẹni ọ̀hún.
Àṣẹ. Àṣẹ.
Á dẹ̀ tú láṣẹ lórúkọ Ọlọ́run.
Àṣẹ.
Bó ṣe ń gbèjà ọmọ Yorùbá, ó dùn mọ́ wa nú, á dẹ̀ ń fàdúrà ràn wọ́n lọ́wọ́. Lágbára Ọlọ́run, wọn ò ní rí wọn mú o.
Àṣẹ.
Lágbára Elédùmarè, lágbára ilẹ̀, lágbára Ọlọ́run, wọn ò ní rí wọn mú.
Àṣẹ. Ẹ ṣeun gan, bàbá mi ọmọ ológo, ẹ ṣe. Yes sir. Ẹ̀hún boom boom start ẹ àbí boom start pẹ̀lú orúkọ yẹn, má yẹ kéyìn mi yọ. Ẹ gbóhùn sókè lórí ẹ tó bèrè nọ́mbà Yorùbá Wuyì lórí YouTube. Ẹ bá wa kọ nọ́mbà mi sórí YouTube. And again, nọ́mbà mi ló ń lọ ń sàlẹ̀ yẹn, WhatsApp call nìkan. Ẹ bá wa gbóhùn sókè sà. Dúpẹ́ dáadáa lólóyè wa, dáadáa ló wà àtijọ́ sọ̀rọ̀. Ẹ bá wa gbóhùn sókè. Ìgbẹ́ gbóná, à ń gbọ́ yín sà. Mo ti ṣùgbẹ́ bí ẹ̀ẹ̀mejì lẹ́nu.
Ṣé nǹkan tí mo fẹ́ sọ, àwọn tó bá ní ọmọ ọba lọ́rẹ̀ẹ́, òun ni ọ̀rọ̀ mi fẹ́ lọ bá. Ìdí tí ọ̀rọ̀ mi fi fẹ́ máa tó máa fẹ́ lọ bá wọn ni wípé story kan ló ṣẹlẹ̀, or let me say it's a real life event tó ṣẹlẹ̀ láàrin ìgbà tí ọ̀rẹ́ mi kan tó yẹ pé ọmọ ọba ni. Ó ti lọ bí 6 months sí tí kìnìyẹn yẹn ṣẹlẹ̀. Ó pè mí fún get
Àbáwá 3 minutes o, 3 minutes sa o. Ẹ kà set count down lẹ́tí ṣú, àwọn èèyàn ti sùn o. Hello, hello. Ẹ bá mi kọ nọ́mbà mi sí comment section kí n pin ní àwọn tó ń béèrè nọ́mbà mi. Fẹ́ kó ní kálukú dá sí kọ́kùnrin ní kálukú balẹ̀ kí ní everybody ẹ fọlọ́fọkàn balẹ̀. Dáadáa làdìsá ọmọ yín wà, dáadáa ní májàsọ́lá ọmọ yín wà. Ẹ bá wa gbóhùn sókè, ìwúre ẹ bá wa mi ṣe fún ẹ bá wa gbóhùn sókè, bàbá mi. Ẹ kú dédé àsìkò yìí sà.
Iṣẹ́.
Yes sir.
Inú àwọn túbọ̀ máa tó oògùn téèyàn bá lò tó bá jẹ́.
Ẹ bá wa power tap kẹ́lẹ̀ bá ráyè sọ̀rọ̀ lórí TikTok. I don't know what to say again.
Ọlọ́run àtúbọ̀ tún máa tún dáàbò ẹ̀bùn wọn. Gbogbo àwọn ẹni tí wọ́n ń gbógun nígbà tó lọ́run ti pèsè irú ọkùnrin tí wọ́n ń pè ní bàbá Sunday Igboho yìí, tó dẹ̀ tó jẹ́ pé àwọn olórí burúkú ọmọ Yorùbá kan tó wá wà.
Àwọn wèrè somebody.
Táwọn olórí burúkú tẹ̀ tó wà tán tó lọ́ act fíìmù ni, tó jẹ́ kọ́rọ̀ Yorùbá sú mi ni. Tó bá act fíìmù, ẹ̀yin náà ò ṣe wọgbó lọ àti gbọ́ pé àwọn kan wọgbó lọ ní Kòròdú náà tán náà lọ ń ṣe fíìmù ńbẹ̀. Torí máa tí wọ́n ń pè Gani Adams yìí, a kàn ní ká máa ṣẹ́ ẹnu sọ̀rọ̀ ni. Máa yẹn ò wúlò fún nǹkan kan, olórí burúkú ni máa yẹn. Ńgbà tó ń ṣe kí ní Gani tó ń ṣe OPC lójú méjèèjì gan. In fact, tọ́ọ̀tì ègún gan ló mú wọnú APC náà. Ègún ló mú wọnú ẹ̀ because tí ò bá separate ni bàbá tó dá
Ọmọ ológun, thank you for the gift.
Bàbá tó dá APC lẹ̀ is a medical doctor, Frederick Fasehun. Is a doctor, is a well educated person. Kó tó di pé kápẹ́ńtà yìí déédéé separate, kó tó káwọn àwọn illiterate ẹgbẹ́ ìsẹ́yìn tán tó wá di kínní. And tẹ bá wo tó ń ṣẹlẹ̀ láàrin wọn sì yìí, Mr. Sunday Igboho, the man has been so reasonable along the line. He has been so reasonable. Ibi tí jealousy ti ń wá, ọ̀dọ̀ Gani Adams yìí náà ni.
Ẹ á dẹ̀ ní kó jáde, o lè jáde, o kàn ń dé fìlà abetí ajá white káàkiri, òun lọ sí party káàkiri, wọ́n káwọn èèyàn lọ.
Ẹ jẹ́ àjọ ṣe tí Sunday Igboho bá gba wájú ilé káwọn náà gbẹ́ǹkù.
Tí kò sẹ́ni tó lè jáde, ọlọ́pàá ò lè jáde, gbogbo àwọn sójà Nàìjíríà ti di boy scout. Ẹ wọ́n ráwọn bandit tí wọ́n wà lórí ọ̀kadà, àwọn ọlọ́pàá tún wọ́n kan sára sí wọn ní
Àwọn ọlọ́pàá ni wọ́n ṣe bandit, wọ́n ní kí lórúkọ ẹ̀ ni wọ́n ní vigilante ni wọ́n, vigilante gbé anti aircraft dání.
Ọgbà tí local vigilante tún wọ army uniform, local vigilante wọ army uniform.
Ẹ má kéyìn mi síta.
Nigerian soldier ti wá di nínú àwọn Nigerian soldier yẹn tí wọn ò níyì kankan mọ́. Sójà ti wá dàbí boy scout. Ẹ mọ àwọn boy scout látijọ́, boy scout bíi boy scout.
Ó yá, boy scout wọn, boy scout, girls guide, boy scout.
Ẹ̀hẹ́n, wọn ò ní kankan máa yí dẹ̀ jáde síta kẹ̀dẹ̀ jẹ́ ká gbárùkù tí ìbẹ̀rù ẹ̀ lásán. Mo wo fídíò kan, ìbẹ̀rù ẹ̀ lásán tó bá rọ̀ lásán fáwọn people yìí, that's the only person. Ta ló ń jẹ́ Gani Adams? Ṣé sáwọn Fúlàní mọ Gani Adams ni? Ẹ tí wọn ò dámọ̀, tí wọn ò tẹ rí, tí wọn ò tẹ rí, tí ẹ rò rárá, tí wọn ò tẹ mọ ibi tó wà, tí wọn tẹ mọ tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹnìkan ṣoṣo tí wọ́n recognize, tí wọ́n sì mọ̀ pọ́nà sì dá sáàárín àwa Yorùbá, òun ni máa tán pè ní Ìgbòho yìí.
Ṣé bẹ́ẹ̀ ni, ẹ̀yin èèyàn mi?
Òun nìkan ni wọ́n bẹ̀rù.
Bàbá wa.
Ìjọba Solomon sọ ọ̀rọ̀ máa yẹn, mo sì dì í mú dàárọ̀. Mo gbọ́ ọ̀rọ̀ yẹn níjẹta. Ó ní ká dẹ̀ package ẹ̀, ká tún súnmọ́, ká package ẹ̀, kí gbogbo Yorùbá ká súnmọ́, ká gbárùkù tí ẹ̀yin kan tó wá sórí burúkú ẹ̀nà hà ti fíìmù. Mo ṣépè fún bọ́ọ̀ kan lórí TikTok ń bì, ó dà nípa ara àwọn OPC Gani Adams yẹn ni tó ní Sunday Igboho tún ti bẹ̀rẹ̀ fíìmù ẹ̀. Mo ná lórí burúkú lẹ́yìn ẹ̀yin ọmọ àlè ilẹ̀ Yorùbá tí wọ́n ń sọ lélẹ̀. Ó lè jẹ́ tó bá jọ̀gá yín ni wọ́n ká mọ́lé ní July 1st, wọ́n á ti pàdánù.
Àwo lọ. Àwo lọ.
Máa yẹn ó dẹ̀ jáde, Ọlọ́run dẹ̀ fi yíyọ náà torí inú kan tó ń lò yẹn náà lọ́lọ́run fi kó yọ ní July 1st yẹn.
Bẹ́ẹ̀, Elédùmarè adúró tọmọ Adéyẹmọ.
Kò béèrè owó, kò béèrè anything. Ìtí mo gbọ́ gan pàápàá gan, mínísítà tán náà káwọn ọmọ ẹ̀yẹ Adélábù, wọ́n ní bàbá àgbo yẹn wà láwọn.
Ẹ má láwùjọ ẹ.
Tí wọ́n make impact yẹn.
Ẹ bá ẹ off your mic, off your mic, ẹ off mic.
Ẹ gbogbo tó ń ṣe.
Off your mic.
Yorùbá yóò tó wà nù ran àwọn ọ̀ràn kan wà nù ran àwọn àtàkùn Yorùbá tó jẹ́ pé ayé wọn ti bàjẹ́.
Ó dáa. Ẹ ṣe, bàbá wa. Ẹ jẹ́ àtúgbé kọ̀lẹ̀ lómi. Ẹ ṣe gan bá mi.
Ẹgbẹ́ pọ̀ lẹ́lòmíì jàre.
Ẹ ṣe gan, ẹ ṣe gan. God bless you. Àwọn èèyàn ń bẹ àbí àwọ̀ lọ ni. Off your mic. Gbogbo kọ́kọ́ la máa sọ fún yín, ẹ̀ lè mọ̀ ni. Ẹ̀yin àwọn èèyàn ń béèrè nọ́mbà mi, ẹ bá mi kọ sí comment section, ẹ jọ̀ọ́. Ó lè wà tiny bó ṣe ń lọ, ẹ bá mi kọ sí comment section. Kí n pin ní màmí. Ẹ̀ka lẹ́mọ̀, ẹ bá wa dá sétò. Ẹ bá mi kọ nọ́mbà Yorùbá Wuyì sí comment section. Àwọn new fans wa ń béèrè nọ́mbà wa. Àṣẹ, màmí.
Mo gbàdúrà fún bàbá wa Sunday Igboho, gbogbo alálẹ̀ ilẹ̀ Yorùbá, bó ṣe wọ ibi tó wọ̀ lọ yẹn, alálẹ̀ Yorùbá máa dìde.
Àṣẹ.
Òòṣàlú Yorùbá máa dìde.
Àṣẹ.
Àwọn Ògún Yorùbá á dìde.
Àṣẹ.
Ọbàtálá á dìde.
Àṣẹ.
Ifá á dìde.
Àṣẹ.
Ògún á dìde. Gbogbo àwọn òrìṣà tó tẹ orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá dó, wọ́n máa dìde. Gbogbo àwọn alágbára tó tẹ orílẹ̀ Yorùbá dó, tí wọ́n ti jàjàyè lọ́jọ́ iwájú ní ayé ìgbà kan, wọ́n máa dìde, wọ́n máa tì lẹ́yìn.
Àṣẹ. Àṣẹ.
Gbogbo obìnrin tí ó jẹ́ obìnrin tó bí ọmọ jáde lára, tí wọ́n mọ bí ríro ọmọ ṣe rí nínú ara, gbogbo ẹlẹ́dàá obìnrin máa tẹ̀lé lọ. Gbogbo ẹlẹ́dàá àwọn tó ti kú tó ń jà fún, gbogbo ẹlẹ́dàá wọn máa dìde, wọ́n máa tẹ̀lé. Bó ṣe lọ yẹn, ó máa lọ rí, ó máa bọ̀ rí.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Kò sí nǹkan kan báyìí tí ó yin lára kankan nínú wọn.
Àṣẹ, àṣẹ.
Ọlọ́run wọlá wípé kí ó lè dá ni wọ́n bá lọ, kì í ṣe pé tí ìbàjẹ́. Gbogbo ẹni tó wá ń wá ìbàjẹ́ fún, ilẹ̀ á gbé mì tó dé.
Àṣẹ. Àṣẹ.
Gbogbo ẹnikẹ́ni tó bá lọ síbì kan, tó lọ pe òrìṣà kan torí ẹ̀, tó lọ dí ògùn kan, tó lọ pè pé kán lè dojú wàhálà àti ìdààmú kan wọ́n, Bó ṣe pé yẹn, orí ẹ̀ ló máa fi gbé tọmọtọmọ. Sunday máa lọ rí, ó máa kò ní kú sọ́nà.
Prayer is what we need For yes, àṣẹ.
Ẹlẹ́dàá ìyá ẹ̀, ó máa wọlá wípé wàhálà yìí nìyá yìí kú lé lórí ọmọ yìí, ọkùnrin yóò dẹ̀ sì tún dẹ̀yìn.
Kò dẹ́yìn o, ọwọ́ ẹ sú mi.
Ó sì ń wo wípé no, àwọn èèyàn mi ò ní jà. Inú kan tó ní tó fi ń jà fọ́ ẹrú, tó ń jà fọ́mọ, tó ń jà fọ́kùnrin, tó ń jà fóbìnrin, inú kan yẹn, lágbára lọ́wọ́ kò ní dìjàkudà mọ́ lọ́wọ́. Ayé ò ní rí mú, ọ̀tá ò ní rí mú, wọn ò ní rí pa, wọn ò ní rẹ́nikẹ́ni pa. Gbogbo sórí àjẹlé ọkùnrin àtobìnrin, omi ilẹ̀ Yorùbá, àwọn òrìṣà ilẹ̀ Yorùbá, wọ́n máa dìde, wọ́n máa tẹ̀lé.
Màámi, láàrin 30 seconds, ẹ bá mi ṣàdúrà fún àwọn ọmọ tó wà ní àwọn ọmọ ìwé ẹkùn pátápátá, bá mi ṣàdúrà fún wọn.
Gbogbo
àwọn akọni tó ń jà fún wa pátápátá.
Gbogbo wọn máa lọ rí, wọ́n máa bọ̀ rí. Ìkọ́kọ́ báyìí ò ní yọ sọnù nínú wọn, nítorí pé tí kílù lè dáa ni wọ́n bá lọ, kílẹ̀ Yorùbá lè dáa ni wọ́n bá lọ, wọ́n lè nísinmi ni wọ́n bá lọ. Gbogbo ẹnikẹ́ni tó bá wá bọ́ sí kọ́nà tó lọ ń fi ọyìn kíní kan ba ẹnu láti lè kọlù wọn, máa Dojúkọ ilẹ̀ á dojúkọ, òòṣàlẹ̀ á dojúkọ, omi ilẹ̀ Yorùbá máa dojúkọ, gbogbo àwọn tó ti kú wọ́n máa dojúkọ.
Ilẹ̀ á mú wọn. Àṣẹ wàá mi. Ẹ jẹ́ ká tún gbé kọ́ọ̀lù ẹlòmíì létí.
Ilẹ̀ yẹn wọ́n máa dojúkọ, wọ́n máa lọ, wọ́n máa bọ̀ re. Kò sí tó máa ṣe wọ́n lágbára lọ́wọ́ Ọlọ́run. Wọ́n á dẹ̀ múre wá bá wa ní. Ṣé gbogbo àwọn tó ń sọ̀sọ́kùsọ ẹ̀ máa fi wọ́n lẹ̀ o, ara ló ń ta wọ́n.
Bẹ́ẹ̀, ara ń ta
Torí pé nǹkan tí wọ́n sì tí wọ́n lérò pé Sunday padà lè ṣe, Ọlọ́run wá ń ṣe. Ọlọ́run dẹ̀ ni, kò kì í ṣènìyàn, Ọlọ́run ló ń lo Sunday, kì í ṣe
Ẹ ṣe, màámi.
Wọn ò fẹ́ mọ̀ pé Ọlọ́run ni.
Ẹ ká tún play fídíò yẹn lẹ́ẹ̀kan sí i, torí àwọn èèyàn wa tí wọ́n ṣẹ̀ ń wọlé, tó ṣẹlẹ̀ ní èní 25th of June 2026, tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà àti àwọn ọmọ ìlú ẹkùn tí wọ́n wọ igbó Old Ọ̀yọ́ Park láì mọ̀ wípé àwọn atiláwí wọ́n ti gba gbogbo ilẹ̀ wa ní Ọ̀yọ́. Wọ́n ní a ní ẹ̀tọ́ láti wọnú Old Ọ̀yọ́ Park mọ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Wọ́n ti pàgọ́ síbẹ̀, wọ́n ti múlé síbẹ̀. Bí ọ̀rẹ́ tí wọ́n lẹ́rù ń bà wọ́n. Wọ́n sọ fún wa wípé even Ọ̀yọ́ government sọ fún wa nísìsiyìí pé àwọn cross border agbésùnmọ̀mí ni wọ́n ṣiṣẹ́ yẹn, as in the imported ones, suspected imported agbésùnmọ̀mí, wípé àwọn náà lọ kọjú àwọn ìró ẹkùn nínú Old Ọ̀yọ́ Park ní èní. Ẹbí kálukú wà nílé ń sùn, wọ́n ti round wa. Ẹ jọ, níṣẹ́jú mélòó kan, ẹ jẹ́ ká sáré wo fídíò yìí lẹ́ẹ̀kan sí i. Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa gbé ojú ayọ̀ sókè. Ọpẹ́lọpẹ́ bàbá wa yìí tó jẹun kánú, bó lè ṣe jẹun kánú yìí, àwọn tó kù náà jẹun kánú o. Please pray for àwọn tó wọlé sí lára. Ẹni tí ò wọlé sí lára yìí náà, bá wa pray fún wọn. Àwọn tí ò tiẹ̀ ẹ bẹ ṣáà wá ṣàdúrà fún gbogbo wọn. I don't want to ìfẹ́ sọ̀rọ̀ jù. Let's watch it again.
Ọlọ́run ló ní kéèyàn ti jẹ nǹkan sára o. Ṣé nǹkan kan wà lẹ́yìn mi? Gbogbo ẹ̀ mo fẹ́ sùn.
Àmì ẹ̀dọ́ tí wọ́n ń pè sí yóò bẹ̀.
Four. Five.
Orin tí wọ́n ń play ń bẹ̀ ló máa jẹ́ kí n mute ẹ̀, so ẹ kàn máa wò lásán, torí orin tí wọ́n ń play ń bẹ̀ kó má lọ fún wa ní copyright. Ẹ má bá wa like ètò yẹn, má jẹ́ kó tún gbé ṣọ̀tà lẹ́yìn lọ. Ẹ ní ṣàṣedànù, mi náà ní ṣàṣedànù. Bàbá ti ń ṣe, ẹ má yẹ kó tún gbé ṣò mi lọ láti jà àrùn èmi àti YouTube. Ọ̀rọ̀ mi gan ti sú YouTube, ọ̀rọ̀ mi ti sú wọn. I was on this thing phone with them ní àná ṣúlẹ̀ ní lẹ́sẹ̀ jẹ́ kí n padà wá. Gbogbo mo fídíò ẹ̀yọ̀ kan ni mo ṣẹ̀ṣẹ̀ rí gbà náà, àwọn fídíò mi tí wọ́n ń gbé lọ. Bá ti ṣe live show, wọ́n máa lọ, wọ́n náà report mi bí ìmọ̀ kan tí mo ṣe. TikTok, wọ́n report mi, wọ́n ní mo ṣe show ní òòrùn. Àwọn olórí ibú. I don't care o, this is reality. Ó ti dójú ẹ̀ ń sẹ́yìn. Ẹ̀mí, God bless ẹ̀mí mi pé kí ló tí mo gbé yín wálẹ̀ àti èmi kọ́ ni mo gbé yín wálẹ̀. TikTok mi, tẹ́ ẹ̀ bá ti máa power tap, tẹ́ bá gbé yín síbẹ̀ yẹn, wọ́n máa TikTok máa padà drop yín. So wọ́n yẹ bá mi ṣe gbogbo page mi sìn nìyẹn. Facebook, àwọn òtí Facebook nínú 400,000, 490 something thousand views, Followers, èèyàn tó bá rí show tó bá pọ̀ jù lórí Facebook, èèyàn 10 ni nínú 490,000. Èèyàn 10 ló máa ń rí show mi. Ẹ bá wa gbóhùn sókè. Lọ́dún jẹ́ ká máa fowó Facebook jẹun. Ẹ bá wa gbóhùn sókè, bàbá mi.
Ẹ káalẹ́ o, ìyá mi.
Ẹ kú dédé àsìkò yìí sá.
Yorùbá Wuyì.
Ẹ kú dédé àsìkò yìí.
A kú oríire o.
Oríire ni o, oríire ni. Adúpẹ́, a kú oríire.
Adúpẹ́ o.
Adúpẹ́.
Ẹ nǹkan tí mo fẹ́ sọ ni pé ṣé rí àwọn OPC, ẹ jẹ́ ká wádìí wọn dáadáa, àwọn tó ń tẹ̀lé ẹ lára àwọn tó ń tẹ̀lé olóyè. Ṣé ẹ mọ̀ pé ó ṣeé ṣe kí wọ́n máa fi tẹlifóònù, ọ̀pọ̀lọpọ̀ wọn lè ní tẹlifóònù àwọn bandit lọ́wọ́? Ó possible bẹ́ẹ̀. Tó ti yé yín sìn.
Tó clear.
So bí wọ́n ṣe báwọn èèyàn wá ṣe ń wọgbó lọ, bọ́n ṣe lọ, bọ́n ṣe lọ yẹn, then wọ́n á dẹ̀ sọ fún wọn pé àwọn ibi àwọn ti débi point báyìí làwọn ti dé o. Ìyẹn ló ṣe pé ẹ jẹ́ ká ronú gbogbo nǹkan tí èmi rò bẹ́ẹ̀ ni o.
No, èmi náà náà mo ń béèrè lọ́wọ́ àwọn èèyàn pé ṣé ó possible bẹ́ẹ̀ ṣá?
Tó ti yé yín Ó possible, ìyá mi. Ó possible.
Àwọn èèyàn sọ pé àwọn èèyàn support wọn ní it is true o.
Ó possible.
Ah.
Possible.
Ọ̀daràn lábẹ́ sá lọ báyìí.
Ṣe rí Ọlọ́run ní Ìgbòho ni Ọlọ́run fi iṣẹ́ yìí rán, á dẹ̀ ṣe láṣeyọrí.
Àṣẹ, ṣe àdìsá ọmọdé.
Á ṣe láṣeyọrí.
Àṣẹ.
Àdúrà ní kẹ́ jẹ́ ká máa gbà fún.
Àdákẹ́ o, àdákẹ́ o. Ẹ ṣe gan bá mi.
Ẹ ṣe.
Àdákẹ́ o. Àwọn ọmọ àwọn tí kíní kọ́ ló bá wa fún lálàáfíà o, kọ́ bá wa fún lálàáfíà.
Tí wọ́n fẹ́ gbéyàn sórí TikTok yín, ṣe ń gbọ́ mi mọ́?
Bẹ́ẹ̀ ni.
Ẹ sọ pé kọ́ máa send heart me kan sí yín. Tọ́ máa send heart me kan sí yín.
Ìyá wa.
Ẹ ní sùúrù sà lórí.
Tọ́ bá tẹ̀ report yín, wọn ní kò ní wà valid.
Ṣé heart me yẹn, ṣé owó ni? Because wọ́n máa rò pé èèyàn ń tọrọ owó lọ́wọ́ wọn o.
Just one coin ní one coin, one TikTok coin.
Ẹ mọ̀ pẹ́lú mi àbí èèyàn tọrọ. Ah, ó dà, ẹ bàbá mi send heart me.
Ẹni ìdàtí protect page yìí, tó bá máa send ẹ̀, tó bá wà ń bẹ̀, ó lè máa report yín bẹ́ẹ̀. Tó bá send ẹ̀, tó bá report yín, kò ní ní effect.
Oh, ok, ẹ bá gbé òun sókè, gbọ́ wa send heart me, a máa gbé yín sókè.
Ẹ sọ pé send one heart me, just one TikTok coin.
Ok.
It's for you to protect your page.
Ok, ah, mi mọ̀. Ẹ ṣe gan, wàhálà tó ń fún mi ti pọ̀, wọ́n ti fẹ́ já òkun ẹ̀mí ọ̀tá mi. Ẹ bá wa gbóhùn sókè. Ẹ̀yin nísìnyí, mo fẹ́ ṣe kí n clap fún yín. Mi lè clap, mi lè ṣe kíní tẹ́mo ṣe fọwọ́ clap. Ẹ bá wa gbóhùn sókè, bàbá mi.
Ìyá mi Yorùbá Wuyì.
Ẹ ní dààmú.
Ẹ kú ọdún 8.
Wọ́n ti mí nì mi.
Àfìgbà tá a pè yín pèpèpè tẹ́ ẹ kúkú gbé fóònù wa mọ́.
Ah, ẹ má bínú.
Ẹ kú ètò.
Máa lọ bí iṣẹ́, ẹ má bínú.
Ẹ bínú kẹ, èèyàn máa bínú sí ìyá ẹ ní a gbọ́dọ̀ bínú sí yín.
Ẹ ṣeun sà.
Ẹ kú ètò, àdẹkù gbogbo ẹ ṣe ń lọ, Ọlọ́run àkó wa yọ.
Akúyíyọ Ọlọ́run.
Ẹ ayé àtijọ́ ní Yorùbá ti sọ pé adìẹ ò gbọ́dọ̀ jẹ fún ara wọn. N tó ṣẹlẹ̀ tá à ń sọ̀rọ̀ lé lórí yìí sìn, ṣé ẹ rò pé àwọn Fúlàní nìkan ló dojúkọ àwọn olóyè?
Báwo ló ṣe mọ̀ gbà tó ń wọ ọbẹ̀?
Ará ilé ẹni òun lọ̀tá ẹni. Wọ́n ní babaláwo tó ṣe oògùn kinní kan fún adìyẹ, òun ló ṣe àrìn tó ṣe kinní kan fún aáyán, olóṣàrìnà kò fàdìyẹ.
Àfẹ́rí fáyán.
Olóṣàrìnà kò fàdìyẹ. Àwọn tó dojú kọ àwọn olóyè, àwọn ọmọ bàbá aláṣọ funfun wà ń bẹ̀.
Ah, allegedly.
Ẹja sòtọ̀ ọ̀rọ̀ fúnra wọn.
Ah.
Allegedly, alẹ́jẹ́ kí ló ń jẹ́ alẹ́jẹ́ what?
Ogunde.
Ẹ̀dá kó lé ní jìbìtì, ẹ̀dá kó lé ní jìbìtì, tá a fẹ́ sọ̀rọ̀, ẹja sọ̀rọ̀.
Tọ̀ ló mọ sọ.
Àwọn ọmọ bàbá aláṣọ funfun wà ń bẹ̀, ara wọn náà ni. Ẹ rí ẹ, a ti kẹran mérò, a ti kẹran mérò ńlẹ̀ Yorùbá àbí ńlẹ̀ Oòduà ní ká pè ní, àbí ńlẹ̀ káàárọ̀ àjíire àbá àjíire dẹ̀ ní kọ́sọ́ orúkọ ti pọ̀ ń sìn. Ńgbà tí wọ́n ti lọ́ọ́ fi aláṣọ funfun, bàbá aláṣọ funfun nífìlà ẹbí abetí ajá, ọlọ́pàá jọ̀ràn jọ̀ràn, tó ti lọ́ọ́ fi joyè tán jẹ yẹn. Ṣé rí ogun tó ń jalẹ̀ Yorùbá, ẹ jẹ́ sọ pé 50% wá látọ̀dọ̀ ọ̀gbẹ́ni yẹn.
Ah.
Ọmọ àlè nígbà tí wọ́n ní ilé tó bá ń tòrò, ọmọ àlè ni ò tí ì dàgbà. Ṣé wájú ọmọ Yorùbá ni?
Ah, ọ̀nà gidi àkókò náà ti wá.
Agidi kí ló ká agidi, kí ló ká agidi ń gbé àkókò àbí kí kan tó.
Ẹ bá wa like ètò yìí, ẹ jọ.
Ọba ìlú wọn pa ìtàn fún bí bàbá bàbá ẹ̀ ṣe dé.
Bó ṣe jẹ́ ẹrú, bó ṣe jẹ́ ẹrú ló ń ṣe ní palace, tó ń gbálẹ̀ palace kan fún ní yàrá kan. Kì í ṣọmọ Yorùbá. Àtìgbà tí wọ́n ti gbọ́, even ọ̀rẹ́ mi kan ó accuse mi lórí ọ̀rọ̀ ẹ̀ because mo mọ a little bit of gbogbo antecedent wọ́n gba ayé OPC nígbà tí Frederick Fasehun sì wà, Ọlọ́run foríjì wọn. Mo mọ ipa tó kó ńgbà yẹn, wọ́n ṣe ń ṣe bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Kì í ṣe ọmọ Yorùbá, Ọgbẹ́ni ò kì í ṣe ọmọ Yorùbá. 50% ogun tó ń jà wá right now, àtọwọ́ ẹ̀ wá ni. Gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ, ọ̀rọ̀ dídùn ni kò dénú ẹ̀, àtinú ẹ̀kọ́ ló ti wá, àti ọ̀fun báyìí ló ti wá. Ó dìgbà tọ́lọ́run bá iṣẹ́ rí ẹ àwọn alálẹ̀ Yorùbá
Bàbá, ẹ bá wa round up ní ìṣẹ́jú kan. Èrò kún orí fóònù, everybody, ọkọ̀ àwọn èèyàn ò balẹ̀. Dáadáa làdìsá wà, dáadáa lọmọ yín wà, dáadáa ló wà.
Kò sí nǹkan tó fẹ́ ṣe, kò sí nǹkan tó fẹ́ yán ní gbogbo ọmọ tákàrà bá ti kó lọ, tó bá ti kó wọnú epo ló máa kó padà. Kò sí nǹkan kan tó máa ṣe wọ́n.
Ẹ ṣeun gan, bàbá mi.
Ìkìlọ̀ kan wà tó yẹ kó máa kìlọ̀ fáwọn èèyàn wa.
Ok, kí ni ìkìlọ̀?
Because at any time ní iṣẹ́ lè yá, because now kì í ṣe pé bóyá ìtàn sì máa sọ fún ẹ pa ó dọ̀tún lára bí ọ̀sẹ̀ 2 la máa tó wọnú gbàbí la máa tó lọ sí bàbá. Gbogbo wọn gbọ́dọ̀ máa gbáradì.
Ah, bàbá mi, àwọn èèyàn wà lẹ́yìn ọmọ Adéyẹmọ o.
Ìwọ tó bá dẹ̀ fẹ́ jà, ìwọ tó bá fẹ́ ṣe irú iṣẹ́ yìí ń sìn, o gbọ́dọ̀ sá má torí pé bóyá o ti jẹ sára kan lé ní, o gbọ́dọ̀ sún sẹ́yìn. Kì í ṣe gbogbo bí ló máa sún sẹ́yìn fún obìnrin for some time.
Ó dà, bàbá wa, ẹ ṣe gan.
Àwọn tí nǹkan wà lára ẹ̀ yẹn ń sàn, nǹkan tí nǹkan tó bà yẹn, kì í ṣe pé bóyá nǹkan tó wà lára àwọn òṣìṣẹ́ bọ̀ tó láwọn àṣemáṣe kan tó yà kó ṣe.
Bàbá wa, ẹ má judge wọn, please, just pray for them. Kọ́lọ́n bá wa fún ọ lálàáfíà. Àwọn tí nǹkan wọlé sí lára wọn, kì í pé nǹkan kan ba iṣẹ́ jẹ́ kan lára wọn, kì í pé nǹkan kan, kì í pé wọn strong tó. Let us just, ẹ má condemn anybody, because kò easy láti filé àtọ̀nà sílẹ̀ kí èèyàn wọgbó. Kò easy, kò easy. Please just pray for them, pray for Májàsọ́lá, pray for àwọn ìwé ẹkùn generally, ẹ pray fún Yorùbá Wuyì náà. Kò easy o, kò easy o. Ó dáa tó kọ́ ẹ̀rí ìbọn lọ́wọ́ mi kí wọ́n ní gbó. Kò easy. Ẹ máa gbó sókè.
Ogun ẹnu.
Ah, òun ló le jù. Ẹ bá wa gbóhùn sókè. Ìjọ tó gbà fọ̀ṣẹ́ jáde sí mi, ẹ̀ wo live show yẹn tó ń gbé àfọ̀ṣẹ́ jáde. Ẹ̀yin òwò àwọn tó wù ẹ́ lọ́bẹ̀ lọ́wọ́ wọn, sáré lọ sí live mi, wọ́n fẹ́ yàyà wọn wèrè. Ẹ bá wa gbóhùn sókè.
Hello, ẹ káalẹ́ mẹ́.
Ẹ kú dédé àsìkò yìí, bàbá mi.
Ó ẹ ṣeun o, ẹ kú iṣẹ́ náà takuntakun tẹ́ ń ṣe.
Yes sir, oh, yes sir.
Àmọ́ wo program
Wọ́n ní ẹ send at me, ẹ tẹ́lẹ̀ ká gbé yín wọlé. Wọ́n ní kẹ́ send at me ká lè bá gbé yín wọlé. Fi wọ́n mi tó gbé yín wọlé. Wọ́n ní kẹ́ send at me. Ẹ̀yin kọ́ mò ń bá wí. Ẹgbọ́n sókè sà.
Ṣé ẹ ti wà pẹ̀lú mi?
Yes sir. Èèyàn kan ti kí mi, wọ́n ní well done, Yorùbá Wuyì.
A máa dúpẹ́, a dúpẹ́, a kú oríire àti àṣeyọrí lórí ìrìn àjò lẹ́nìí.
Àdúpẹ́.
Wọ́n á máa lọ rí, wọ́n á máa bọ̀ rí o.
Àṣẹ o.
Ó ga, Ọlọ́run á máa wà pẹ̀lú rẹ̀ yìí o.
Àṣẹ, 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 àṣẹ.
Àṣírí àwọn tó bá dẹ̀ tó
Tó ń gbàbọ̀dẹ̀ á tú.
Yóò máa tú.
Àṣẹ, TikTok.
Alálẹ̀ padà ń jàbọ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ta ló ní pé ìrìn àjò tí bàbá Sunday Igboho tó ń rìn jọ wọn yẹn tọ́lọ́run kó yọ, àṣé ó rìn padà wá tún dáa.
Lérè.
Ó padà wá dáa. Ta ló wá sọ pé bàbá tó rò pé òun náà ní lọ́wọ́ nù ìrìn àjò náà, ṣèbọn náà ló padà wá tún wà
Tá bá gbé yín wọlé, tàbá mute, a máa drop yín ni o. Kò ń ṣe threatening lórí page eléyìí o. TikTok, mo hate TikTok burúkú burúkú. Ẹ máa ẹ sọ̀rọ̀ ń lọ gbẹtẹ mute lórí TikTok yẹn. I am dropping you guys. Mo fẹ́ jọ kankan lórí page mi. Ẹjọ́ ẹ̀kan tí mo fẹ́ lórí page mi ò sí.
Ẹ má bínú náà, ẹ jọ̀ọ́, máa fi èèyàn kan ṣe moderator, á lè máa bá yín já wọn immediately. So ẹni.
Moderator mi ò sí, kò sí lára, kò wọ níkì, kò tí ì wọ wá sórí kinní ni. Èmi ò ní rojọ́, màá drop onítọ̀hún ni. Mi ò fẹ́, mo ò ní rojọ́. You come in, you don't mute, I drop you. Pé èèyàn kan lókùn tó ń wò mí, kò ṣe hàn kan fún mi. Ah, kí ló dé? Ẹ máa wọlé, ẹ máa play, ẹ máa bẹ̀rẹ̀ kíní lẹ́ńkùlé. Kò dáa, kò dáa bẹ́ẹ̀. Ẹ jọ, ta ló ẹ tó lọ fóònù tí gbé kọ́ọ̀lù? Ta lẹ́nu yìí? Adékùnbí Balógun, gbóhùn sókè.
Balógun, ẹgbọ́n sókè sá o. Balógun, ṣe wà ń bẹ̀? Ẹ bọ́lẹ̀ orí péjì nǹkan lèèyàn tí máa wá jókòó sí kalẹ̀. Ẹ bá gbóhùn sókè sá o. Àdúpẹ́ o. My number, ẹ bá mi kọ nọ́mbà mi sí comment kí n paste ẹ̀ náà. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, nọ́mbà mi ló lọ nísàlẹ̀ yìí. If you are watching, nọ́mbà mi ní plus ẹni sùsà +17185020573, WhatsApp nìkan. Ẹ bá mi kọ sí comment section lórí YouTube kí n paste ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbóhùn sókè sà.
Ẹ kú ètò Yorùbá Wuyì.
Àjọ ń ṣètò ní sà.
Ẹ̀rí àyùnbọ̀ àyùnlọ àyùnbọ̀ lọ́wọ́ yẹnu.
Àṣẹ, àṣẹ.
Àdá ìròkò àrìmọ̀bọ̀, gbogbo àwọn tí wọ́n lọ dáadáa ni wọ́n dé dáadáa tààrà.
Àṣẹ. Wọ́n ti dé, wọ́n ti dé.
Ṣé wá Wọ́n ti dé ara àdúgbò fọlọ́.
Wọ́n ti dé.
Ṣé wá rí àwọn alábòde yẹn, ẹ̀bùn Fúlàní ti pọ̀ nù Yorùbá gan tẹ́ pé ẹlòmíì ẹ̀rí
Fúlàní kó bọ́ jáde sí wa lórí ilẹ̀ wa. Ó ga o.
Ẹ̀rù bẹ́ẹ̀ ni pé ah, eléyìí àsìkè sí Yorùbá. Wọ́n ti pọ̀ tó jálábòde báwọn. Ọlọ́run yóò bá wa mú gbogbo wọn.
Àṣẹ.
Gbogbo Ọlọ́run mú fún ikú kan. Ẹ má bí tó bọ̀.
À ń bàbá ṣe. Mr. Richard Ẹgbóhùnsókè. Richard, ẹ bá wa gbóhùn sókè lẹ́yìn ẹ.
Mo ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà.
Ok, Chris, ẹ bá wa gbóhùn sókè.
But the only thing pé àti secure page yìí ṣe ẹ̀ ní ìdàtí wà strict lórí call yẹn, lórí call.
Ẹ kó mo tún gbé wọn wọlé pàápàá, wọ́n á tún bẹ̀rẹ̀ sí ní máa pariwo.
Report yín, tó bá ti ní access àti jòkó sórí tí bọ̀sì yín báyìí, ó máa report yín easily ní easily, ẹ̀ dẹ̀ ní mọ̀. So ẹ need àti wà strict because said one at me, it's just one TikTok coin.
Wọ́n tó lè wọlé.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká máa send nǹkan tó wọlé.
Ọ̀nà òun yóò máa ń ṣe mí, ọ̀nà òun yóò máa ń ṣe mí ni ẹ, ọ̀nà òun yóò máa ń ṣe mí ni. Ẹ dákun torí Ọlọ́run. Mi ì fẹ́, mi ì fẹ́ àwọn kan wà tó yẹ pé mi ì fẹ́. Bàbá tó ń sọ̀rọ̀ yẹn, kí n tún wọn pè. Ẹ má bínú torí Ọlọ́run. Kí ló dé bàbá yìí gan ṣé yìí gan, ẹ̀yin gan ń lo iṣẹ́ ni, àbí kí ló tà ń pẹ̀lú mí sẹ́dá fẹ́ fi pè yín ní ìsìnkú? Mo fẹ́ pè ó. Ẹlòmíì gan ti ń gbẹ ọmọ Yorùbá, ẹ̀rù yín gan ń bà mí. Ẹlòmíì inú yín gan ti wẹṣẹ wẹṣẹ wẹṣẹ. Tá bá fẹ́ pè yín, àwọn máa pa ẹlòmíì. Yorùbá, wọ́n ní ká lọ múra ni. Nǹkan tó ń pè ní ogun, ó ti wọlé wẹ́rẹ́.
Wọ́n ti gbé wa délẹ̀ báyìí.
Wọ́n ti gbé wa débẹ̀ báyìí pẹ̀lú tó wá ṣẹlẹ̀ lénìí.
Bẹ́ẹ̀ni, so nísìnyí báyìí, àwọn náà máa lose, àwọn náà máa lose, tí wọ́n máa parẹ́ pátápátá, tó wọ́n á pa wọ́n rẹ́. Ọlọ́run á pa wọ́n rẹ́. Gbogbo àwọn èèyàn wa pátá, Ọlọ́run ó tì wọ́n lẹ́yìn. Gbogbo àwọn èèyàn wa pátápátá, Ọlọ́run á tì wọ́n lẹ́yìn. Ọlọ́run gbà fún wa o. Ọlọ́run á ṣíwájú akẹ́yìn. Gbogbo agbára wọn tí wọ́n gbọ́, tí wọ́n gbẹ́kẹ̀lé yẹn, Ọlọ́run á sọdà sán. Agbára Ọlọ́run. Wọn pátá ni wọ́n rùn dànù. Agbára Ọlọ́run.
Bàbá mi, ẹ kàn sáré gbé kọlù ní bá wa gbóhùn sókè sà.
Ẹ kálẹ́ náà.
Ẹ kú dédé àsìkò yìí o.
Yes, my friend.
Àjọ ń ṣètò ní o, adúpẹ́ o, adúpẹ́ fún.
Ọlọ́run tó tì.
Àṣẹ o.
Ọlọ́run tó tì yín,
HOD, ẹ mute náà. Àṣẹ o. TikTok yẹn mi láìpẹ́ wọn.
Àpẹ́ fọlọ́ ọba o.
Adúpẹ́, ẹ bá wa dúpẹ́, ẹ bá wa dúpẹ́, adúpẹ́ o, adúpẹ́ yìí.
Ọmọ 1 million.
Yà, network yín ò dáa, network yín ò dáa. Hello.
Mo ń gbọ́ yín báyìí, mo ń gbọ́ yín báyìí.
Ok, à ń gbọ́ yín, à ń gbọ́, àwa náà ti ń gbọ́ yín sà, àti àwa náà ti ń gbọ́ yín báyìí.
Ó ní bàbá kú ọmọ 1 million lọ lágbára Ọlọ́run, wá kó ogun wọn dé padà lágbára Ọlọ́run. Ọwọ́ ìlọnà àrímàbọ̀ lágbára Ọlọ́run, tó bá ti ń lọ ọlọ́mọ padà. Ó ṣe start ní báyìí.
Ó ti get started báyìí, ó ti ṣé ó ti clear.
Signal lásán làwọn gẹ́gẹ́ ṣe rí sí, wọ́n ṣe gba signal sí.
Bẹ́ẹ̀ni.
Ibi táwọn ń bọ̀, no go area ni. No go area ni ibi tó ń bọ̀ yẹn, so àwọn náà ṣe máa rí pé àná wọ́n dà pé àwọn eléyìí.
Yorùbá ò gbádùn, wọ́n máa pé Yorùbá ò gbádùn.
Wọ́n ń dẹ̀ wá mọ́lẹ̀ ni nà. Àwọn tí wọ́n síwájú wa yẹn, wọ́n ń gbé àdùtàn kà ló ń disturb wọn. Ṣé bá bàbá tí wàá ṣe lo life ní?
Àwọn bàbá wa tí wọ́n ṣe lò nìyẹn. Wọ́n ń dúró de ṣé bí kí lórúkọ ẹ̀ tiwa dájúmọ̀. Ó sọ̀rọ̀ náà, ó ní Yorùbá òun ṣe báyìí, ó láwọn mú gbàtà wọn jagun Biafra náà. Ó láwọn ọmọ pati Yorùbá kó pé ó nígbà wo lẹ dì báyìí. So àwọn eléyìí ni na gbogbo àwọn tẹ́lá àwọn ọlọ́ọ̀ lóyìnbó lọ kàwé tóbìnrin control yìí, àwọn ni wọ́n ní problem wa náà. Àwọn ní problem wa. Tó bá ṣí àwọn èèyàn náà, gbogbo àwọn bàbá àbá tó wà lábúlé tó fún wọn lówó gidi pé ẹ lọ kó nǹkan jẹ. Ọyà wọlé tó àwọn pípù yìí, wọn ò ní dúró náà. Wọn ò ní dúró. Àwọn kẹ̀ níbo ni wọn ju ta ni wọn? Ta ló bí wọn? Fúlàní wo ni kí ló kọ? And then point of correction, ẹ máa correct àwọn èèyàn tẹ́ bá ti sọ pé Yorùbá Fúlàní. Kò sí nǹkan kan tó ń jẹ́ Yorùbá Fúlàní. Ẹ ti máa correct wọn.
Kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá Fúlàní.
Fúlàní Fúlàní.
Fúlàní.
Náà rántí ti wa, àwọn ò ní nǹkan tó ń jẹ́ nǹkan tó jọmọ́ Fúlàní. Kò sí nǹkan tó jẹ́ Fúlàní náà rántí wa.
Yorùbá ni Yorùbá, Fúlàní ni Fúlàní.
Ẹ wọ́n tẹ Yorùbá Fúlàní, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Káwọn èèyàn máa sọ bẹ́ẹ̀ mọ́. Ó jẹ́ máa ń bí èmi ló dé bá gbọ́dọ̀ bá ń sọ báyìí.
Yorùbá Fúlàní láì ṣe Yorùbá Haúsá Fúlàní.
Haúsá Fúlàní ẹ̀, àwọn ìjọ máa jó orúkọ àpapọ̀ lọ́ọ̀bẹ bíbá yìí, àwa níran ó kálukú wa la ní nǹkan tá à ń ṣe nínú ilé títí wa. So kí ni Fúlàní ṣe nínú ilé wọn? Kí náà ṣe mọ̀ àwọn onímọ̀ nǹkan tó ń jẹ́ náà, kí ló kàn wọ́n pa orí burúkú tó ń bára kiri. So So ọlá dúró ti gbogbo wa.
Ẹ ṣe. Àṣẹ, àṣẹ.
Àwọn tí mo ti kọ́kọ́ gbọ́ nísìnyí ẹ̀ ní mo ti kọ́kọ́ bá mi bọ̀ àbí kò ti kọ́kọ́ jáde tó kọ́kọ́ sọ̀rọ̀ lórí ẹ̀, bọ̀ òun ò sọ bẹ́ẹ̀ ṣe sọ yìí, òun ti kọ́kọ́ kóyàn láyà sókè díẹ̀. But nísìnyí tá a gbọ́ sí, ọkàn wa ti balẹ̀.
Ọkọ̀ yẹn ẹ lọ fọkàn balẹ̀, ẹ lọ fọkàn balẹ̀. Ó yẹ start ní Àdìsá, Àdìsá ló wà ní control, Elédùmarè ló wà lẹ́yìn ẹ̀. Ẹ ṣe ń bàbá mi. Ẹ ṣe. Ẹ ò Mr. TJ, ẹ lẹ́tí bá mi pin, ẹ lẹ́tí bá mi ṣe post number mi pé kí n pin ẹ. Ẹ bá mi tún post, mi ò rí, mi ò rí. Àní péjì mi, Ọlọ́run ló máa ṣàánú fún mi. HOD, ẹ bá wa gbóhùn sókè. Ẹ̀yin èèyàn, bóyá èèyàn bíi 20, ẹ bá mi kọ nọ́mbà mi kí téèyàn kan wọlé. Mi ò rí, èmi gan ti kọ́, mi ò hàn ṣú ẹ̀, YouTube ò gbé jáde. Ẹ bá mi kọ nọ́mbà mi, àwọn èèyàn tó ń béèrè nọ́mbà mi. HOD, ṣe wà ń bẹ̀ yẹn àbí ká drop yín? HOD, ṣe wà ń bẹ̀ àbí ká drop yín? Orí péjì eléyìí kò sáyè fún jókòó, go drop you. I don drop you already sef. Thank you, sir. Ẹ bá wa gbóhùn sókè o.
Yes ma. Ẹ kalẹ́.
Ẹ kú dédé àsìkò.
Ẹ kúṣẹ́ o.
Yes ma.
Adẹ̀kú yíyọ Ọlọ́run o. Ọlọ́run àtúbọ̀ máa yọ wọn lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ọlọ́run àdẹ̀ dúró tẹ̀yìn náà o.
Àṣẹ, àṣẹ.
Ẹ̀ní sọ̀rọ̀ sọ o.
Àṣẹ.
Ẹ̀yin ọ̀rọ̀ bàbá aláṣọ funfun tó ń sọ. Ṣé ẹgbọ́n kan kiri ni? Kò lórí kìnà o. Tó bá máa kí Ìgbòho ń sìn, wọ́n á pè lẹ́yìn ọmọ aládìkún. Látijọ́ tẹ̀ ti mọ̀ sí wọ́n kiri ni.
Káì, mo la já sí i.
Wọ́n kì náà. Kò lóríkì, kò lóríkì sọmọ Yorùbá rárá tọ̀. Ọlọ́run á dúró ti gbogbo wa o.
Ọkọ mi ò tiẹ̀, ọkọ mi ò tiẹ̀ lọ. Kí lẹ rò débẹ̀ yẹn?
Àbí wọ́n jọ gàtẹ́ kò jọ gàtẹ́. Níjọ́ tó ti ń gbọ́ pa káàkiri, ẹ gbọ́ kàn kiri ni. Wọ́n kì náà, kò lóríkì. Wọ́n máa kò sí ibi tí ọmọdé yẹn mọ́ máa dé báyìí, wọ́n á kì ní. Kò sí. Àbí ṣèbẹ́yìn lóríkì? Èmi náà dẹ̀ lóríkì.
Ojú ọwa nínú ọmọ arójú owó.
Ọlọ́run ṣàánú wa.
Àwọn ìyá mi, àwọn ìyá mi.
Ọlọ́run aṣíjú àánú rẹ̀ wò wá. All right ma. Ẹ kú iṣẹ́ ma. Yes ma.
Ẹ Yorùbá, I see you àtúrálè. Yorùbá, mo rí yín, mo bẹ́ rí o. Wọn ò kiri tí jẹjẹrẹ obìnrin bá mi, ọkọ mi ò lọ́bẹ̀ rí. Tó máa ti ẹ̀ ní lóòótọ́. Ẹ bá gbóhùn sókè, bàbá mi, ẹ̀ ní dààmú. Ẹ ló sà.
Yorùbá wuyì mí.
Bàbá mi, ẹ̀ ní dààmú.
Ṣé alias Èṣùbí ni máa pè yín ní àbẹ̀wò?
Alias Akálòlò, alias ọmọjọmọ lọ, alias Èṣùbí, alias Èṣùbí.
Ẹnu ọpẹ́ ni mo bá yín. Ẹnu ọpẹ́ wa ò ní kan. Kí n máa wò yín lọ kí n tó padà wá wò láti bẹ̀rẹ̀ ni. Tí mo bá padà wá wò bọ̀tẹ̀, lágbára Ọlọ́run, ẹnu ọpẹ́ wa ò ní kan. Rẹ̀ yìí, àtẹ̀yìn àtọmọ àtọkọ, Àní wá yín tì.
Àṣẹ, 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 àṣẹ. Ẹni tó pè yẹn, stop, ọ máa pè yín padà. Please stop, we will call you back.
Hello.
À ń gbọ́ yín sí, bàbá mi, máa sọ̀rọ̀ yín lọ.
Mo ní ìyá wa Yorùbá ń já ronú rárá tọ́.
Mi ò mọ o.
Nígbà tẹ́ ń ṣó bàbá oní pẹntigọ́ tó gẹ irun Àlàdé wùwo, Àlàdé wùwo.
Ọlọ́run ẹ ṣàánú fún mi lọ́wọ́ bàbá Yorùbá wù yìí.
Tẹ́ ẹ ṣó lánàá, Àlàdé wù mo mọ̀ ń pè nígbà tẹ́ ẹ ṣó ọ̀rọ̀ ẹ̀. Ṣé rí, kì í ṣe ẹjọ́ wọn, Yorùbá wuyì, ẹjọ́ Chief Sunday Igboho ni. Kí ni reason? Ẹni tó lówó, tó ní nǹkan tí Sunday Igboho ní ẹ, kò ní wọnú igbó láéláyé. Kò ní wọ yẹ nǹkan tí Sunday Igboho ní, kì í ṣe ẹni tó yẹ kó máa wọnú igbó. Bẹ́tọ̀kùnrin tí gbogbo ẹ̀ lẹ̀, ó lóun fẹ́ gba Yorùbá sílẹ̀. Àwọn kan tó ń sọ̀rọ̀, ẹni tó sọ̀rọ̀ lánàá yẹn, bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ báyìí, ẹ̀rín pa mí ni, bí ẹni kó fẹ́ ní hypertension.
Wọ́n gbẹ́sọ̀ yẹn lọ, alẹ́ ni mo tó rí gbà padà.
Ah, ó ká lára. Kí Ọlọ́run Elédùmarè kó tó wọ́n máa tì wọ́n lẹ́yìn. Gbogbo ibi tí wọ́n bá lọ, wọ́n máa lọ láyọ̀, wọ́n dẹ̀ máa padà láyọ̀. Gbogbo àwọn tó bá kó lọ, wọn ò ní fẹ́ nìkankan dàwátì. Yorùbá nìkan yìí sẹ́, a máa gbà á.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Àbúrò mi kan sọ lánàá, ó pè mí láti Èkó, ó ní mo ń pariwo Yorùbá nation ní last year, ẹ̀ ń ṣe àti gbàǹsì. Mo ní kó pè mí, kó gbọ́ nǹkan tó yẹ voice note máa wí. Yorùbá nation is the answer. A dẹ̀ máa gbà lágbára Ọlọ́run. Ẹ ṣe, Yorùbá wuyì, kò ní rẹ̀ yín o. Thank you, we love you.
I love you, sir. I love you. Ah, Ọlọ́run ṣàánú fún mi. Ah, ok, Mr. Christy, ẹ máa ń sọ̀rọ̀ lọ́wọ́. Ẹ bá wa gbóhùn sókè ní sùúrù lórí TikTok. Mr. Christy, ẹ jọ̀ọ́ má bínú. Bóyá ẹ̀yin náà ti gbẹ̀ṣẹ̀ lọ́wọ́ Sunday Igboho, ẹ̀dẹ̀ fún wa lọ́ṣẹ̀. Ẹ yá sọ̀rọ̀. Ẹ ti lọ gbẹ̀ṣẹ̀ lọ́wọ́ Sunday Igboho, ẹ̀ẹ́dẹ̀ kọ́tò fún mi, kò sí wàhálà.
Àkókò jọ wọ́n ṣètò kọ́ńtà.
Àṣẹ, àṣẹ.
Ṣé ẹ rí gbogbo àwọn ọmọ bàbá aláṣọ funfun náà, ẹ ìgbà tó máa ń gbé wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, gbogbo wọn náà wọ́n mọ nǹkan tó yẹ ká ṣe. Nǹkan tó dẹ̀ kó bá wọn náà ni pé ká lọ máa gádà jọ níbi kan, ká lọ máa jẹun. Tó máa ti ń jẹ, iye wọn ti ra, orí wọn ò pé. Ẹni tẹ́ ń tẹ̀lé tó jẹ́ wípé ẹ̀ẹ́rú ogun kan tó já.
Gbẹ̀ngà, thank you o. À ń gbọ́ yín.
Ẹ̀ẹ́rú ogun kan tó já rí báyìí. Ní ìgbà kan ní Bódìjà tí láàrin àwọn Haúsá àti Yorùbá, àwọn tó ń jà bí Sunday Igboho, gbogbo àwọn tó àmọ̀ wọ́n, ṣé ọ̀bẹ kọ́nà gún táìmù yẹn ni tí wọ́n gbé sá lọ́gbà yẹn tí wọ́n lọ dé tiẹ̀. Ọkùnrin yìí ò ní kankan, kò ní kankan, ọkàn opportunity. Ah, ọmọ Fúlàní ni, ọmọ Mali ni, everybody mọ̀. So wo pé wọ́n á sọ pé Gani Adams, Gani Adams, ṣé orúkọ Yorùbá ni? Orúkọ àwọn Lárúbáwá ni náà. Ẹ wo, ẹ máa bẹ́ tó bòjáre.
Ẹ má bínú mọ́, at me ní Gbẹ́ngà send sí yẹn, at me tí mò ń sọ yẹn.
Ok, Gbẹ̀ngà ti send at me sí mi. Ok, Mr. Gbẹ̀ngà, ẹ ṣé o. Mr. Richard, ẹ ti pé mi ò dákan wọn lórí TikTok, mi mọ anything. Mi a bá ń gbọ́ pa aláì Mr. Mike, àwọn afọlọ́pàá mú yín lórí péjì. Ẹ jẹ́ máa pé níbi Ààrẹ Ọ̀nà Kakanfò ní bá ń gbọ́ pa, bá ń gbọ́ pa. Ẹ bá wa dúpẹ́ fún Elédùmarè. À ń gbọ́ yín, sà.
Hello, ọ̀rọ̀ oríkì tí ìyá yẹn sọ ni ó mú tó ń pè yín padà. Ẹ rí ìtẹ́ àwọn fi dá ọmọ Yorùbá mọ̀ ní gbogbo òran ní gbogbo Áfíríkà pátá. Ilé ó kọ ìdílé àti oríkì. Kò sí ìran Yorùbá tí ò ní oríkì, tí ò lè ní ọkọ ilé wọn. Èmi ò tí ì rí gbogbo bó ṣe kí káàkiri àwọn tí mo rí tí wọ́n kì lóríkì ní sáìdì Mali yẹn, ọ̀pọ̀ ọjọ́ tiwa. Àwọn olùkọ́ ìdílé àti lóríkì tí lórí tó fi lóríkì tòótọ́. Ṣe gbọ́ tí wọ́n kiri tòótọ́?
Ẹ má sọ̀rọ̀ báyìí.
Wọ́n ti ń takò wá òun. Àwọn ẹ bó ṣe nínú ìyá Yorùbá, ṣé wọ́n tẹ́ ẹ̀rọ pé Yorùbá ni wọ́n òun, ó yẹ ṣe Yorùbá o. Fúlàní ní ń takò gbogbo àwọn tí wọ́n ń takò Yorùbá. Fúlàní lọ́pọ̀lọpọ̀ wọn. Yorùbá tẹ́ rí ń bẹ̀, ọ̀kọ̀ọ̀kan ni. Gbogbo tẹ́ ń wò tẹ́rù tẹ́rù wọ́n pọ̀ lẹ́yìn lálálálálá tẹ́ pé àti pé Fúlàní ni wọ́n. Àlejò ni wọ́n wọ́n sọmọ Yorùbá. Ẹ sọ onígbà tẹ́tẹ́ kiri oríkì olókè rẹ̀.
Gbogbo ọ̀la bọ́lá wá já sí báyìí, kí ló tí ìyá ìwọ tí wọ́n á gbé nǹkan mi wọlé báyìí?
Torí pé àwọn ni wọ́n fa wàhálà fún ara wọn, àpàrà ni wọ́n tẹ̀lé, wọ́n fa wàhálà fún ara wọn. Ẹ wá lé wá kó nu nínú orílẹ̀-èdè tiwa, nílùú wa. Mo ní ká lọ.
Ó ṣe rí ìrìn ìyá ọmọ àlè kì í ṣe Yorùbá ẹkún ẹkún kì bọ́ sórí kẹ̀.
Èmi náà gbọ́ rí o.
Wọ́n fi tó bọ̀. Àmì ọ̀gbọ́n kẹ̀ rí o.
Èmi náà gbọ́ rí.
Pé ẹnìkan á kiri, ẹnìkan tí ń kiri. Gbogbo àwọn tí ẹ bá lè wọ́n kiri, ẹ bá lè wọ́n kiri, kí ló kì tìtì ọ̀sẹ̀ jagunjagun sáà ni. Ọ̀sẹ̀ wọ́n kì délé. Wọ́n kì délé irú ìran rẹ̀. Mẹ́rin tápà kan tá a fi tápà kan tán, wọ́n kì tápà kan, tápà ń lé ìpè kiri kan. Tápà tápà bá ní wọ́n kì ká gbọ́.
Àbí?
Tápà bàbá wọn ó ti ìran Yorùbá máa ń lóríkì, kò sí Yorùbá tí ò ní lóríkì, tó sì lóko ilé ìdílé kan lọ́dí bí wọ́n sóríkì.
Ìyá tó
àwọn jà sí o, kódà ẹbí ọkàn tí kò lọ bẹ̀.
Ìyá tó pè wọlé yìí tẹ́ fẹ́ dálẹ̀ lálẹ́ yìí, tẹ́ fẹ́ fa aṣọ ìjà mọ́ mi lọ́wọ́ mi ní sọ̀rọ̀.
Bó ṣe rí náà ṣe sọ̀hún, bó ṣe rí náà ṣe sọ̀hún.
Ẹ̀yin náà má tún fà ìjà, ọ̀rọ̀ obìnrin náà sọ.
Látọjọ́ tí ẹ ti
ọ̀rọ̀ obìnrin náà sọ, ẹ má kà kún.
Ṣe gbọ́ tó kì lórí jù. Ẹ rò pé ọmọ
ọlọ́pàá ni màá fi mú gbogbo ìfáǹsì mi. Ó dáa, ti gbọ́ iṣẹ́ àwa lè wá dúpẹ́.